Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó ee. Tẹ́ bá fẹ́ polówó ah. Tẹ́ bá fẹ́ polówó ee o. Tẹ́ bá fẹ́ polówó ah. Lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí àbáwọ̀gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó. Tẹ́ bá fẹ́ polówó ee. Tẹ́ bá fẹ́ polówó ah. Tẹ́ bá fẹ́ polówó ee o. Tẹ́ bá fẹ́ polówó ah. Ó yá lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò má síbi tí òjò ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó. Ó yá Quadri Hamzat tó wà lórí ahọ́n ẹ̀ padà kó di kí koro.
Oyin. Kò ní. Àmín.
Gbogbo etí tó ń gbọ́ wá Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ Gbogbo ojú tó ń wò ẹ́ Ojú yìí ò ní fọ́ o.
tó ń dunnú. lẹ́ ó máa gbọ́. tó ń dunnú. Àmín.
Wọn ò ní fetí yẹn gbọ́rọ̀
ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ní ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí. Gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́.
Ah, ẹnìkan lè tura fẹ́ gbọ́ Jíde ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Màá ṣàlàyé fún ọ mo ní gbogbo bí ìjẹta nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ah, ó dùn mí pé kíní kan dùn mí.
Pípa sọdún.
Ah, kàtí ẹ̀ pé tọdún ni ṣé kò ní í dá. Ìkejì yìí tí ò sì ń bí ni ìmọ̀ nǹkan tí ọba wọn èdè láti Ìjẹ̀bú. So DJ Babs pàpà lọ sójúde ọba.
Ẹ má sọ̀rọ̀ kejì mi.
Ó ti yé mi, ó ti yé mi.
Torí mo lè jà fún.
Ah, dáadáa láti ẹ̀fẹ̀ mo fẹ́ fún ọ lówó ní tẹ́lẹ̀ ẹ nígbà tí kí n mọ̀ sọ.
Àìsàn tó àtẹ̀jọ́ tí dọ̀rọ̀ wo aláàjì ọlọ́ọ̀ni gbọ́ ọ̀rọ̀ lẹ́nu yín, ẹ máa sọ lọ.
Ẹ gbọ́ nǹkan, ẹ gbọ́ nǹkan, ẹ gbọ́ nǹkan.
Ẹ máa sọ bá ti dọ̀rọ̀ owó báyìí aláàjì, gbogbo ara mo fi ẹ máa sọ lọ.
Ìkejì yín jẹ mí lówó ni. Ìkejì yín jẹ mí lówó ni.
Ìgbà ìgbà aláàjì.
Ah, a kí gbogbo ẹ̀yin ará ilé pé ẹ káàbọ̀ sí orí ètò fún tọ̀tẹ̀ yìí.
Bẹ́ẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀ tó.
Alhaji.
Ẹ jẹ́ àwọn èèyàn mọ̀ pa ti dé.
Ẹ wọ́n ti ń gbóhùn wọn sọ pé àti
Wọ́n ti ń gbọ́ already. A jẹ́ pé
ọ̀rẹ́ pé kì í ṣe tànà, ètò níní.
Mo kí pẹ́ káàbọ̀ sórí ètò.
Àwa náà kíyàn.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo rí pé ayé gbẹ̀ngbẹ̀ àti ayé kò tọ́. Mo rí pé ayé náà ló kọ ẹ̀yin méjèèjì.
Ẹ bọ ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tá à ń jà fún.
Ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tẹ́ ń jà fún.
Ẹ mọ̀ kó wa pọ̀.
Ah, ok. Tó a jẹ́ pé táwa ní ká kọ́kọ́ kí káàbọ̀ náà ẹ̀yin méjèèjì.
Àìmí náà ni.
Sẹ́yìn ni.
Torí èmi lẹ kọ́kọ́ ń bá sọ̀rọ̀. Bó bá já Ekòtọ́ náà ni wọ́n ní Mr. Ekòtọ́ kẹ́ kọ́kọ́ kí, ṣùgbọ́n èmi lẹ kọ́kọ́ ń bá sọ̀rọ̀.
A jẹ́ pé ká máa kí olórí àwọn sàbẹ́ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Olórí àwọn sàbẹ́, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa ni Alhaji bẹ́ẹ̀ sì ń kí a.
Mi lọ́ọ̀kẹ́ lò mi ní.
Èmi ní Alhaji, torí bẹ́ẹ̀ sì ń kí mi.
Ṣé ẹ mọ̀ pé olórí àwọn sàbẹ́ kò pé méjì?
Bẹ́ẹ̀ ni.
So ká pé méjì nìyẹn sìn, ẹ lè láwa nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sí, kò sí àwùjọ téèyàn máa wà tí ò ní sólórí.
Wọ́n ní káríkà pọ̀ yẹni yẹni.
Ẹ rí i pé kò sí àwùjọ téèyàn máa wà tí ò ní sí olórí.
tí ò ní Ìlú kì í wà láìsó lórí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Etí mo rò débi ọ̀rọ̀ yẹn ni pé
ẹ fẹ́ fún wa lówó.
A gbọ́dọ̀ kí àwọn ará ilé.
Kíkì yẹn ó di dandan.
Ó di dandan.
Àfi tá a bá ká pọ̀nyìn lóko.
Ìdí tá a fi fẹ́ kí àwọn ará ilé ni pé
ó ń bẹ́ẹ̀ nú àṣà wa.
Àwọn ará ilé, tàbí kí n sọ pé àwọn fáǹsì wa, torí iṣẹ́ bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, lára àwọn tó máa ń wo program wa, àwọn kan wà tó jẹ́ pé àwọn regular fans làwọn. Àwọn kan wà tó jẹ́ pé fans ẹ̀kọ̀ọ̀kan wọ́n máa ń wò alẹ́ kọ̀ọ̀kan Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ táwọn ń wò wá rè.
làwọn. Bẹ́ẹ̀.
Ṣé ẹ̀rẹ̀ pé tó wà fúngbà àkọ́kọ́, òun kàn wò wá ni, kò tí ì mọ̀ bá a ti ń ṣe láwùjọ wa. So àwọn tó wá jẹ́ fans wa gangan, àwọn ni à ń dúpẹ́ lọ́wọ́ wọn. Kí nìdí ọpẹ́? Àti máa ń tẹnu mọ́ ní gbogbo gbà ìpè ẹni tó bá fi àsìkò rẹ̀ lẹ̀ Tó ń gbọ́ a, torí mo rí pé Ah, bó ní sáà ní sí jẹ, ta ni ò nífẹ̀ẹ́ sí nǹkan tó bá dáa?
tí ń gbọ́ a. Aláàjì, ẹ má máa sí mi jẹ mọ́.
Ẹ ń sọ nǹkan tó dáa, ẹ á ní ní sí jẹ. Ẹ lé kápẹ́ tí ọ̀dà lẹ̀ ń sọ ní ìsìn, ẹ ní rí kí n sin yín jẹ.
Àwọn tó ń gbọ́ a dáadáa.
Ṣùgbọ́n tẹ́ bá ti rí pé mò ń sin yín jẹ, kẹ́ ẹ gbà pé nǹkan tẹ́ ń sọ yẹn, nǹkan tó dáa ni. A kí gbogbo àwọn olólùfẹ́ wa.
Akíyan kíyan.
Àwọn tí ń gbọ́ a.
Bẹ́ẹ̀ ni.
Yàtọ̀ ayé mọ̀ mọ́. Ìdí tí mo fi ń kí wọn ni pé ṣe rí tí Ọlọ́run bá fẹ́ ràn yẹn lọ́wọ́, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀.
Ibì kan ní ọgbà.
Látọ̀run. Ṣe rí gbà kan, ọ̀rọ̀ èyí sì sọ̀rọ̀ sí ju yín. Ìgbà míì bá ní sọ̀rọ̀ fún yín, ẹ̀rù máa bà mí gbà mí, àmọ́ ìgbà sọ ọ̀rọ̀ gbà tá a kiri mọ́ẹ́mọ́ aṣọ fún yín láti gbà yẹn dì sìn láti dáná lọ́wọ́ yín. Yéésù pa àkànṣọ fún yín pé à láwọn àsìkò gbà kan o.
Mo ṣe mọ̀ ní tẹ́ fi ń bẹ̀rẹ̀ pé ìkejì mi ò sí bí.
Ẹni ẹ tó ẹ ti ṣe báyìí. Ṣe rí tí mo fi ní ká dúpẹ́ lọ́wọ́ àwọn fáǹsì wa ni pé onísábàbí ire ni wọ́n. Onísábàbí ire òun ni wọ́n. Tí Ọlọ́run bá fẹ́ ràn yàn lọ́wọ́, bí mo ṣe sọ, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, èèyàn ló máa ń rán sí yàn. Nígbà kan tá a wà lé kéwù, tí mo fẹ́ jí sọ fún yín nìyẹn, ìṣẹ̀lẹ̀ tó máa sọ fún yẹn, màálímù ti nà mí lé kéwù rí kankan lóòótọ́ àjẹgbà.
Àjẹgbà.
Nígbà kan tá a wà lé kéwù, àwọn màálímù yẹn máa ń sọ kinní kan, wọ́n lẹ́yìn ọmọ yìí, ẹ má gbàgbé ọ̀rọ̀ tá a fẹ́ sọ fún yín. Màálímù máa ń sọ fún alọ́dún náà lọ́hùn pé ó lè má wúlò ńgbà yẹn, kó jẹ́ pọ́jọ́ iwájú ló máa wúlò. Ọjọ́ iwájú yẹn ló ti wá dé.
Ọ̀dà.
Torí pé tá a bá ń sọ̀rọ̀ àwọn fans tó ń bẹ káàkiri àgbáláyé, àwọn fans QH Radio, àwa cherish wọn. Torí pé onísábàbí ire ni wọ́n. Ọlọ́run nìkan dúró tì wá, wọ́n sì dúró tì wá. Wọ́n ń gbọ́ wa ní gbogbo ìgbà. Làwa náà ṣe ń dúpẹ́ fún wọn. Àwọn màálìmù wa sọ fún wa lọ́dún náà lọ́hùn, wọ́n ní bílé ayé ṣe rí, wọ́n ní ìjà mọ̀ pé Ọlọ́run ni mùsùlùmí máa ń pè ní Allahu. Màálìmù wa máa ń sọ ń gbà yẹn, wọ́n á ní Allahu mọ̀kọ́ dárú ayé gbẹ̀gbẹ̀. Ní gbogbo ìgbà náà ọ̀rọ̀ yẹn ò hàn sí wa. Màálìmù wa ní ọ̀rọ̀ tán fẹ́ sọ yìí, ká má gbàgbé o. Wọ́n á ní Allahu mọ̀kọ́ dárú wànásù musababu. Wọ́n ní Ọlọ́run ni ó máa ń kọ kádàrà, ṣùgbọ́n èèyàn ló máa fi ń ṣe sábàbí. Wọ́n fi jẹ́ ká mọ̀ pé Nǹkan tọ́lọ́run bá ní yóò ṣe, tí ẹnìkan náà ni yóò ṣe.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Wọ́n jẹ́ ká mọ̀ pé yàtọ̀ fún nǹkan tán sọ fún wa yẹn, wọ́n lẹ́lẹ́kejì tán tó máa fẹ́ ká tó ń fi sí ọwọ́, a sì gbọ́dọ̀ fi jẹun. Wọ́n lóun ní kúlùkún mọ̀rídún ilá mọ́ṣá fáìtà o. Wọ́n ní gbogbo èèyàn pátápátá láláìsàn, àfẹ́tọ́lọ́ ń bá mọ̀mọ́ ṣàánú tó wòsàn. Ìyẹn ni pé gbogbo tó bá ṣẹlẹ̀ fún ẹ̀dá láyé, Ọlọ́run nìkan ló lè yanjú ẹ̀.
Ẹ jẹ́ gbọ́dọ̀ máa tóbi jẹ mọ́. Làwọn gbà ẹ máa bọ̀.
Ah, ẹ̀mí sì kejì yín. Ah, irú àsìkò yìí studio bá ti dàrú. Ibi tí mò ń lọ ni pé a dúpẹ́ lọ́wọ́ àwọn fans wa nítorí pé wọ́n jẹ́ onísábàbí rere. Ara wọn lọ̀rọ̀ yẹn ti ṣe lọ. Wọ́n lọ́rọ̀ Ọlọ́run ò ní lọ láì ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run nìkan tá a sọ lẹ́ẹ̀kan tá a ní màálé mú kọ́ wa o. Ọ̀rọ̀ Ọlọ́run ní aláwọ̀ mọ̀kọ́ dàrú tá a sọ lẹ́ẹ̀kan yẹn wà náà sù mùsábàbù. Wọ́n ní tọ́lọ́run bá kọ kádàrà báyìí, tásìkò kádàrà yẹn bá tó láti ṣe, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀. Èèyàn ló máa fi ṣe sábàbí. Ṣẹ́ràn fáǹsì wa, wọ́n dúró tì wá. Tábà ní pé wọ́n dúró tì wá, wọ́n ń gbọ́ wa ní gbogbo ìgbà. A sì máa ń dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣeun gan ni.
Àdúpẹ́.
Tó àti kí ayé gbẹ̀ngbẹ̀ tó yẹ wọ́n jẹ́ olórí ọ̀sán àbí káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe fẹ́ kí mi dáadáa ni ẹ kí mi lẹ wá bá orí wàásì lọ.
Ibà àti kí tẹ́ka tó Bọ́lá ọ̀dọ́ ta lẹ́ fẹ́ kí n gbà lọ.
Ọdún mi lẹ gbàdé wàásì. Ẹ gbàdé wàásì.
Ẹ tó fẹ́ tó tó yín kí.
Ẹ̀yin.
Ẹ ṣe yà àti ayé kò tọ́ ṣe máa gbà ẹ máa gbà mí bí bọ́ọ̀lù.
Rárá, bẹ́ẹ̀ bá ti kí mi dáadáa, ọkàn mi àti ìbàlẹ̀ pé ẹ ti kí mi.
Tó a jẹ́ pé lórúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, La fi ń kí olórí àwọn sàábé káàbọ̀ sí orí ètò.
Àṣàkẹ́ ọ̀run, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti gara tán, bá a ṣe ń kí wọn ni wọ́n wá gara náà, wá kápá òkè, kápá gẹ̀ǹgẹ̀ láti jẹ́ ká mọ̀ pé ìgbéraga wà ńlẹ̀. A kí olórí àwọn sàábé ayé gbẹ̀ngbẹ̀.
Èmi nìyá Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyá tẹ̀kú ọdún náà, Aláàjì.
Ṣáà ti kì í.
Àti kí mi, Aláàjì.
Tó ẹ̀yin náà kí àwọn aráalé.
Ẹ kí n tó kí àwọn alẹ́, Aláàjì, nínú wáàsí tẹ̀ ṣe lẹ́ẹ̀kan tẹ̀ ni pé Ọlọ́run fi àwọn tó ń gbọ́ a,
Ayò. Fún wọn ṣe sábàbí eré fún wa.
Tó ń gbọ́ a, Olólùfẹ́ wa.
Tó ń gbọ́ a. Ah, Yorùbá tó ní tó lágbára.
Ó fi ṣe Ó fi ṣe sábàbí eré fún wa.
Fún wa, bẹ́ẹ̀ ni.
Ẹ kọ́lọ́ tó wá fún wọn ṣe sábàbí eré fún wa, ó ti ní tí àwa náà ti ṣe tọ́lọ́run fi lò ó láti fi wọn fi ṣe sábàbí eré fún wa. Tó wá jẹ́ pé àwa náà ti ṣe tó kú díẹ̀ káàtó, Ọlọ́run ní fún wọn ṣe sábàbí eré fún wa.
Wọ́n á rò pé ọmọ yóò ṣe kíní yóò ṣe é pọ̀n.
Èyí lè máa ṣe bí kọ́lọ́run ti sábàbí eré sí yàn.
Ok, ẹ bá ṣe bíbí náà ni ó gbà.
Ó wá dífá fúngbà tẹ́ ẹ kiri mọ́ínmọ́ín mọ́ínmọ́ín tẹ́ ẹ kiri ń gbà ọ́n. Ẹ̀yin lè mọ̀ wọ́n gbà pé ìgbà tẹ́ ẹ tún kiri gan, ìgbà tó máa ń jí mọ́ínmọ́ín jẹ, ṣùgbọ́n wá nìkan tí Ọlọ́run tún fi di pé Bóyá mọ́ínmọ́ín tẹ́ ẹ tún kiri ń gbà ọ́n, Ọlọ́run nìkan tẹ́ fi ń dín inú ilé ìgbà mọ́ínmọ́ín tẹ́ ní kiri o, owó tó mú wọlé lónìí ni.
Ó yé mi. So ẹ tún padà sórí ọ̀rọ̀ mọ́ínmọ́ín.
Torí tó mú mi sọ bẹ́ẹ̀ ni pé
Ọ̀yà.
Alhaji Bayo, wọ́n sọ̀rọ̀ kan fún wọn náà wọn pé ẹ táwọn fi láìkì mọ́mọ́ àwọn ni pé ńgbà tí ojú ń pọ́n mọ́mọ́ àwọn àti bàbá àwọn ní Ghana, wọ́n ní 1982, kò sówó, kò sóúnjẹ, wọ́n ní a ìyá ti dé báyìí, pé kàkà tẹ́bí fi pa èèyàn mọ́, àwọn ò lọ kiri pure water. Àwọn sọ fún màmá pé màmá, kàkà tẹ́yìn fi lọ kiri pure water, ẹ jẹ́ kí mi lọ gbé gba pure water. Ẹ wá wọ̀rọ̀ táwọn sọ o, bí àgbàtọ́ lọ gbégbá pure water yẹn, owó táwọn wálé ó ní tó ń dín nínú ilé tí ó jẹ́ kébi pa wọ́n kí àwọn òbí lọ tọrọ jẹ́ ta.
So àwọn pàpà kiri pure water yẹn.
Àwọn pàpà kiri pure water yẹn, bóyá bẹ́ẹ̀ ni màmá ti ń ṣe ládàá fún ẹ pé ọmọ yìí o, Ó mọ̀ra lànà.
Ọjọ́ ọ̀la rẹ̀ ó dáa.
Bóyá mẹ́mẹ́tẹ́ yìí náà kiri gbà yẹn, ẹ̀ mọ́ tẹ́ ẹ fi dí.
Tọ́lọ́ fi wá rò pé èyí padà ráwọn
àwọn àwọn sábàbí re.
àwọn onísábàbí Ok.
Ẹ ti rí tèmi náà gbà padà báyìí.
Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹ sáfẹ́ kí wọ́n tún rántí ọ̀lẹ̀ yẹn.
Ọ̀lẹ̀ yẹn.
Ọ̀dọ́ ọ̀dọ́ ẹ̀kọ́ ń bẹ nínú tẹ́ ẹ sọ yẹn náà.
Torí ọ̀lẹ̀ gbà yẹn, ẹ̀kọ́ ń bẹ. Bọ́ọ̀lẹ̀ gbà yẹn, ẹ mọ sábàbí re tọ́lọ̀ fi ṣe.
Àmọ́ Ibi ọ̀lẹ̀ tẹ́ tó fi àṣàpẹrẹ yẹn, ọ̀dọ́ tẹ́ ẹ sọ yẹn nítumọ̀ gan.
Ọ̀gá ẹ̀sìn Aláàjì.
Ó nítumọ̀ gan, ṣùgbọ́n ibi tí ẹ gbà fi ṣàpẹrẹ yẹn, ó ta mí lára díẹ̀, ṣùgbọ́n
Ẹ wọ́n tó ta yín lára torí gbà yẹn, ẹ̀yin mọ tẹ́yìn ṣe, Ọlọ́run mọ tí ẹ̀yin ṣe fóbi, òbí mọ tẹ́yìn ṣe, ṣùgbọ́n gbà kò ṣe sọ fún ọmọ ẹgbẹ́ ìwọ ọmọ yìí, ìwọ sì lè mówó wá léwu.
Bóyá ẹ sáfẹ́ fàìdí àtúnyọ sí mi ń pa tọ̀lẹ̀ ní kúkúrú èdè sá.
Lóòótọ́ àti lódodo, ọ̀lẹ́ eléwé ni.
Ó jálágolo náà ìyẹn ò kẹ́yìn, ṣùgbọ́n yẹ̀yẹ́ tẹ́ fẹ́ ṣe náà gan náà ní kókó tí.
Ọlọ́run ilé epo sí ni ẹ sì fi ẹ sì finú fídọ̀ ẹ fi tá Aláàjì.
Ó wá dàbí kí n sọ pé n sọ bẹ́ẹ̀ mọ́.
Ah, that is èmi nìkan kọ́ mo gbọ́, gbogbo ara gbọ́ lórí ètò. Ẹ wá ti tẹ́ fi ṣe ń gbà ọ́.
Èmi kàn sí.
Ní sábàbí rẹ̀ fi ń jáde nísìnyí.
Ah, ẹ̀kọ́ ń bẹ ní ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ̀kọ́ ń bẹ ń bẹ mi ní parọ́ fún yín.
Torí sábàbí rẹ̀ tó ń jáde yẹn, tẹ́yìn bá ṣe ń gbà yẹn, táwa bá wà ń bì, àwọn ọmọ jókòó àmọ̀ sọ pé "Ah, irú ọ̀gá wo làwa ni, nǹkan gidi ò tiẹ̀ jáde." Ọ̀gá náà ní jókòó kọ́, ọ̀gá náà mọ̀ sọ pé "Ah, àwọn irú àwọn olówó wà ń bì, àbí ẹsẹ̀ ẹnìkan ni ò dá ni." Kò ní yé wa ń gbà.
Tọ́rọ̀ bá dẹ̀ ti rí bẹ́ẹ̀ yẹn, èròkúrò rẹ̀ yóò máa rò.
Ṣùgbọ́n ṣe ti pé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá Aláàjì.
Àmọ́ bí ọ̀lẹ́ tẹ́ gbà yẹn ní parọ́ fún yín.
Ẹ wá sílẹ̀ mú jáde, Aláàjì.
Èyí sì máa dákọ̀ ọ̀lẹ̀ torí ok ọ̀lọ́ ẹ̀ ń kiri ọ̀lẹ́ mú fi ń ṣe é ni o.
Ah, ọ̀dà Aláàjì, a ti fi ṣe wáàsí, a sì ti kọ́gbọ́n bẹ́ẹ̀ ìpè, pàápàá jùlọ àwọn ọmọ wọn tó bá ń dàgbà nísìn, gbogbo tóbi bá ń ṣe tó bá ní ká ṣe, ká mọ̀ fínúfíndọ̀ ṣe, torí oore wà ń bẹ́ẹ̀.
Ṣe rí, ó dáa kí ọmọdé wọ́n lẹ́yìn tí ò bá sin ni, onítọ̀hún náà ò ní ní ẹni tó máa sìn ín.
Torí ẹ̀ la ṣe láwọn ọmọ gidi mọ́ nìsín, Aláàjì.
Ah, kò torí kò sí ọmọ tó lè ṣe 2% ẹ lè rọ ọmọ tó lè ṣe irú ẹ̀ o.
Aláàjì, kò sọmọ tó lè kọ́ṣẹ́ mọ́, àlọ́mọ tóbi lè ránṣẹ́ tí ó lọ o.
Wọ́n máa wà.
Kò sọmọ tí yóò sọ pé jẹ́ lọ fẹ́ sẹ́nu kọ́ṣẹ́.
Ṣùgbọ́n àbọ̀mọ tí ó mọ kiri mọ́ínmọ́ín sìn.
Kò sí fún ìyá, fún òbí rẹ̀.
Ah, yóò lè díẹ̀ o.
Ẹ ti rí, Aláàjì.
Ó lè díẹ̀. Ẹ kú wá sí òní.
Ẹ ṣeun.
Agbádùn wá sí Ẹ kí àwọn aráalé pé ẹ káàbọ̀.
Ó yá. Ẹ ṣeun, Aláàjì.
Àwọn aráalé ò kiri mọ́ínmọ́ín ṣá o, kẹ́ mọ́tò lọ́nà kiri mọ́ínmọ́ín o.
Bẹ́ẹ̀, ó yá, ká máa gbapá bíi ká máa kí gbogbo ilé o, ìpè onílọ́jọ́ ajé, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a kí gbogbo ilé pátápátá o, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio pátápátá, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà tábà ti wà lórí afẹ́fẹ́, àtẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ wa là kí pé a kú òní o, òní ọjọ́ ajé, ajé kó wá fi lè gbogbo àṣegbègbè láṣẹ Èdùmàrè, ajé kó wá bá wa dọ̀rẹ́, ajé kó wá bá wa gbé lọ́jọ́ tòní. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa pátápátá, a kí wa pé a kú ọjọ́ ajé ọjọ́ tòní o.
Àmín.
Alájà Yorùbá máa ń sọ pé kíṣu tó diyán, agúnṣu lódó, kí àgbàdo tó dẹ̀kọ, àlọ́ wọn papọ̀, Àwa lọ wọn papọ̀ kó tó di oúnjẹ.
Bẹ́ẹ̀ni, wọ́n lọ.
Lágbára Ọlọ́run, ebi ò ní pa gbogbo wa láṣẹ Èdùmàrè.
Àmín.
Ohun tó dífá fún òun yẹn ni pé àwọn tí wọ́n fún wa lówó ọdún, àwa ń gba pàbí, àwa ń dúpẹ́ lọ́wọ́ wọn, torí pé kò sí kékeré nínú owó, kò dẹ̀ sí púpọ̀ nínú owó. Owó tí ẹ máa fún yẹn gbà kan, ó lè jẹ́ owó yẹn ló sáré dín nǹkan kankan gbà yẹn, táṣìírí ó tọ̀ tún fi bò. Gbogbo àwọn tó wá fún wa lówó gbà yẹn, àṣírí wọn ò ní tú o.
Àmín.
Ebi ò ní pa wọ́n. Àdúpẹ́, àdúpẹ́ pẹ̀kẹ́ òkú, àmọ́ rírì oore yín lórí wa. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọlágbájú Ògèmọ̀sí Ayébọ̀.
Tó ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ọ̀rọ̀ ńlá ni, pé kò sí kékeré owó. Wọ́n ní ẹni tí ò bá dúpẹ́ kékeré, Ọlọ́run lè mọ̀ fún ní èyí tó máa pọ̀.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ṣẹlẹ̀ lómi wà tó jẹ́ pé tí ò jẹ́ kó rí àánú tàbí oore gbà, ó lè máa rò pé à èlò wa ni, ṣerú mi lọ́wọ́ àìkan fún 20,000. Ṣẹ́rẹ́ tó bá sọwọ́ báyìí, kódà gan kó na ọwọ́ yẹn sí yín, kẹ́ wá tú ọwọ́ yẹn, kó jẹ́ pé kò sí nǹkan kan bẹ̀, ó yẹ kẹ́ dúpẹ́ lọ́wọ́ ń tọ̀, torí ẹ mọ̀ pé tí nǹkan bá wà nínú ọwọ́ yẹn, bó ṣe máa nà sí yín náà nìyẹn.
Nìyẹn.
Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Àdúpẹ́.
Ojú òní tì yín.
Àdúpẹ́.
Ẹ ṣeun. Tó ká sáré fi orí ọ̀fẹ́ sáré polówó ọjà iléeṣẹ́ OEA. Ẹ má gbàgbé pé gbogbo ẹnikẹ́ni tí ó bá ní àìsàn kan tàbí àrùn kan tó yọ lẹ́nu, iléeṣẹ́ OEA àwọn ni kí ẹ kàn sí. Ẹ kàn pé wọ́n kẹ́ẹ̀dẹ̀ ṣàlàyé irúfẹ́ àìsàn tàbí àrùn tí ó bá yọ yín lẹ́nu fún wọn. Ojú ẹsẹ̀ ni wọ́n dẹ̀ máa bi yín pé ibo lẹ̀ ń gbé, ẹ dárúkọ country tẹ́ bá ń gbé fún wọn, wọ́n á dẹ̀ bá yín DHL ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń ní high blood pressure, tó jẹ́ pé ẹ máa ń ní high blood pressure ní gbogbo ìgbà, tó jẹ́ pé BP yín máa rise lọ sókè ni, ẹ pè wọ́n. Wọ́n láwọn product tí wọ́n máa fún yín tó jẹ́ pé tẹ́ bá lò báyìí, BP yín máa normal lójú ẹsẹ̀ ni. Bákan náà, gbogbo ẹ̀yin tó wáyé pé ojú bá ń dùn, àbẹ́yìn tínú egungun bá máa ń ro, àbẹ́yìn tẹ́ ẹ láwọn kan bí ìtọ̀ ṣúgà nǹkan àbí gbogbo nǹkan míì tó bá jẹ́ máìsàn tàbí àrùn, gbọ́dọ̀ ìjọkùnrin tí ò lè ṣe déédé lọ́dọ̀ ìyàwó ẹ̀ náà, anything, ẹbí wọn léèrè ẹ̀, oògùn wọn dẹ̀ ajẹ́bí dán ni. Ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, a máa fún yín ní fóònù nọ́mbà ẹ̀ tó nílé iṣẹ́. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀ àìsàn Sàn èyí tó lè dé bá ní iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ Òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn láti lè ṣe òye ẹ. Fóònù nọ́mbà tá a promise yín pé a máa pè fún yín, ìyẹn tó jẹ́ fóònù nọ́mbà aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA, nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Nọ́mbà aláṣẹ àti olùdarí ti iléeṣẹ́ OEA òun nìyẹn. A jẹ́ pé ká lórí ọ̀fẹ́ náà kí a ṣe kíákíá, kí a tara ṣàṣà, ká kí gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ ti ó dàbí àṣà kan tí ayé kò tó ń dánsìn wọ́n á ní ẹ dákun, wọ́n á láti ganu sí di rédíò 100 ajé, 100 ajé.
100 100 ajé, 100 100.
Tó a kí senior prophetess Mama J, a kí prophet káàbọ̀ sí orí ètò láti United Kingdom. Senior prophetess Mama J, Alájà Fatima Raji, a kí mama pọ́n káàbọ̀ sórí ètò yìí. Ambassador Májèóbàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa láti Amẹ́ríkà, a kí wọn pé wọ́n káàbọ̀. Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio ní Republic of Ireland, a kí wọn, àti Mrs Ọlábímpé, a kí wọn pé wọ́n káàbọ̀. A kí Mrs Abraham Ìlọ tí wọ́n jẹ́ akọ̀wé àgbà gbogbogbò fún iléeṣẹ́ QH Radio.
A kí wọn káàbọ̀.
Mrs Monique Akínpẹ̀lú, akínyìn òun, akí Mrs Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀. Mrs Ọmọtọ́lá Ọlárìnwájú, akínyìn pé káàbọ̀ sórí ètò mọ́. Bákan náà la kí Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà pẹ̀lú Mrs Margaret Agboola láti United Kingdom.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Grandma làwọn náà láti United Kingdom, Mrs Margaret Agboola. Ká má gbàgbé mọ́mí wa láti Canaanland, ìyẹn Mrs Florence Oyebanjo, ojúlówó ọmọ ìjọ Winners Chapel ní Canaanland. Mrs Florence Oyebanjo, mọ́mí, a kí i pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Àwa kí Mr Adéyẹmí Babson láti Kòròdú.
A kí wọn káàbọ̀.
Ìpè wọn káàbọ̀. Adẹ kí Mr Brother Ayékòótọ́, Mr Brother Dickiness Ẹlẹ́gbọ̀n àgbà Ayékòótọ́, a kí pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹlẹ́gbàgbà.
Mrs Ọmọwá àti Alhaja Daudu, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mrs Id Noble tí wọ́n jẹ́ Yeye Oge QH Radio. Mr Moses D1 láti France, a kí pé káàbọ̀ sórí ètò sá.
Ẹ káàbọ̀.
Àwa lọ sílùú China, àbí ká sọ pé orílẹ̀-èdè China, lọ́dọ̀ àwọn Mr. Rafiu Ismaila láti China. A kí wọn pé wọ́n káàbọ̀. A dẹ̀ kí Grandma Busari láti Canada, a kí wọn káàbọ̀. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, a kí yín o, a kí yín o, Alhaji Tajudeen láti Verona.
Káàbọ̀.
A dẹ̀ kí ọmọ jagun láti Libya pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Jagun gangan fúnra wọn, a kí wọn náà pé wọ́n káàbọ̀. Grandma àfin, màmá ògbẹ̀yìn, A kí grandma àfin pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí o.
A kí wọn káàbọ̀.
Wọ́n náà kí everybody pátápátá, àti Sam àti ìyá rere, wọ́n náà kí gbogbo èèyàn. Wọ́n náà dẹ̀ kí ẹ̀gbọ́n àdúgbò, ìyẹn ìyá ayé kò tọ́.
Mr. Ayékòótọ́.
Ẹ pé grandma àfin gan tó ń ṣèbẹ̀ ẹ̀gbọ́n àdúgbò, pé torí àwọn ẹ̀gbọ́n àdúgbò, wọ́n mọ̀ pé tẹ́lẹ̀ bá lọ kọ níbì kan tí ó bá fi tàwọn ẹ̀gbọ́n àdúgbò ṣe, Wọ́n padà da eré rú ni o.
ṣe.
Grandma àfin ní kábọ̀ kí ẹ̀gbọ́n àdúgbò wípé wọ́n ṣeun. Wọ́n náà dẹ̀ kí sáànù wa náà, ìyẹn Mrs Abraham lọ. Mọ̀mọ́ yányán, Chief Mrs Harrison Ọbáfẹ́mi, akíyàn pé wọ́n káàbọ̀. Bákan náà la kí ìyá Èkìtì Mọ́remí Àjàsòrò, akíyàn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn.
Mr Túndé láti UK, akíyàn pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ bí ọ̀rọ̀ ṣe dé dúró yìí, ayé gbẹ̀ngbẹ̀, Ibi ojúde ọba tí ó wáyé níjẹ̀bú Òde, ibẹ̀ la fẹ́ lọ.
Alhaji. Ọ̀dà.
Mo kọ́ ní sọ fún pé ọ̀nà bí a fẹ́ lọ nìyẹn.
Ọ̀dà.
Kó tó wá nípa máa lọ kí matron wa, àkí ìyá ẹgbẹ́ wa, àkí lọ́lí mama, àkí ìyá rere gẹ́gẹ́ bí gẹ́gẹ́ bí grandma fi ṣe ní ká máa bá wọn pè wọ́n.
Ọ̀dà. Akin. Akin, akin. Akin, akin.
Àkí ìyá rere, àkí lọ́lí mama, àkí jọ́lí mama, àkí màmá olóyè rẹpẹtẹ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akin wọn.
Tó tẹ́ bá gbọ́ wa, lọ́lí mama, àkí pé káàbọ̀ sí orí ètò yìí.
Orí ètò yìí.
Tó ẹ ibi tí à ń lọ, wọ́n ní kò jìnnà, ṣùgbọ́n àwọn ibi tá a máa yà òun ló pọ̀.
Lọ́pọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fojú rí nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ìjẹ̀bú Òde níbi ayẹyẹ ojúde ọba. Ìròyìn náà jáde torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń rò pé àwọn ìṣẹ̀lẹ̀ kan padà ṣẹlẹ̀ sí Ibrahim Chatta pẹ̀lú Lateef Adédìméjì níbi ìṣẹ̀lẹ̀ náà. Kí ló ṣẹlẹ̀ sí wọn? Báwo ló ṣe jẹ́? Báwo lọ̀rọ̀ náà ṣe lọ? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Nígbà tí Ibrahim Chatta kọ́kọ́ dé, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ ni pé ó di bò lọ yá mi, bò lọ yá mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń sọ bí irú àwọn ẹ̀gbọ́n àgbà, àwọn ẹlẹ́gbọ́n àdúgbò tá à ń sọ yìí, irú wọn tí ń bẹ ní ojúde ọba, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n kọ́kọ́ búlọ̀kù ojú ọ̀nà, wọn kọ́kọ́ fẹ́ jẹ́ wọlé. Mo rò pé àwọn ẹlẹ́gbọ́n àgbà yẹn, wọ́n máa ń ṣe meeting, àwọn ti Ìjẹ̀bú Òde chapter, ṣe pé tèkó chapter ni àwọn ayé kò tọ́.
Àwọn ayé kò tọ́.
Ṣùgbọ́n àwọn tọ́jú àwọn ẹlẹ́gbọ́n àgbà bíi tiwọn, Wọn bẹ́ẹ̀ ń Jẹ̀bú Òde, wọ́n kọ́kọ́ dí ọ̀nà, wọn jẹ́ kí Ibrahim Chatta Ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ tó padà ṣẹlẹ̀ sí Ibrahim Chatta pẹ̀lú Lateef Adédìméjì, à ń bọ̀ bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, àwọn náà bẹ́ẹ̀ ń Jẹ̀bú Òde. wọlé.
Ṣùgbọ́n wọ́n ní ọ̀rọ̀ kan bẹ tí gómìnà wọn fi ránṣẹ́ síta. Ó ní ojúde ọba wọn ló ti di ọjà àgbáyé, eléyìí tó jẹ́ pé gbogbo èèyàn bá wọn ná báyìí. Wọ́n ní kódà gan níbi tí ọ̀rọ̀ náà tó le dé, àwọn náà fọlọ́n búra o. Wọ́n ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ló ti gòkè àgbà sí i látìgbà tí àwọn ti ń ṣe ọdún ojúde ọba yìí. Dàpọ̀ Abíọ́dún ló sọ bẹ́ẹ̀. Nígbà tí ìròyìn náà fẹ́ fọ́ ọ̀rọ̀ náà sí wẹ́wẹ́ ní ìròyìn bá ní gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, wọ́n ló ti ṣe àlàyé wípé ayẹyẹ ọlọ́dọọdún eléyìí tí ó máa ń wáyé nílùú Ìjẹ̀bú Òde, wọ́n ní ojúde ọba òun lórúkọ ẹ̀, tí gbogbo ayé ń ná bí ìgbà tí wọ́n lọ ná ọjà Òṣòdì. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń bá wọn ná báyìí. Ọjà yìí sì ti fi kún ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Wọ́n ní gómìnà sọ pé látàrí pé àwọn mọ nǹkan táwọn ń ṣe láti ibi bí àwọn ṣe ń gbé ojúde ọba lárugẹ lọ́dọọdún. Nínú ọ̀rọ̀ tí ó sọ níbi ayẹyẹ ojúde ọba tọdún yìí tó wáyé lọ́jọ́ Sunday tí ó lọ yìí, ìyún ní gbàgede ọba tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Pavilion, gómìnà Abíọ́dún ó ní gbogbo ilé ìtura tó súnmọ́ gbogbo Ìjẹ̀bú Òde yẹn pátá àti àyíká rẹ̀, ó ní gbogbo ẹ̀ làwọn àlejò tí wọ́n wá fáyẹyẹ náà ni wọ́n ti gbà tán. Ó ní bẹ́ẹ̀ sì ni oníṣẹ́ ọwọ́ náà gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní rí tajé ṣe. Abíọ́dún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ayẹyẹ ojúde ọba tọdún yìí, ó ní ló tóbi jù látìgbà tí àwọn ti ń ṣe ojúde ọba ní fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ó lóun sì mọ̀ pé àtàwọn tó wá láti Nàìjíríà pẹ̀lú àwọn tó wá láti òkè òkun ni wọ́n ti nífẹ̀ẹ́, tọkàn wọn sì ti ń fà sí àjọ̀dún náà kó tó di pé ó dé. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ojúde ọba kì í ṣe ibi ayẹyẹ Tí a ti ń rìn tá à yẹn fàǹdà lásán, ṣùgbọ́n tẹ́ẹ̀ra àwọn aṣọ alárànbarà. Ó ní lára nǹkan tán tó fi gbé kalẹ̀ òun ni pé ètò ọlọ́dọọdún tán fi ń ṣe àkọsílẹ̀ ìtàn fún àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn, kò ń ṣe nítorí èní nìkan làwọn fi ń ṣe é. Ó ní ayẹyẹ náà ti fi orúkọ ìlú Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn, ó ti fi sí ẹnu ọ̀pọ̀lọpọ̀ èèyàn lóde àgbáyé gẹ́gẹ́ bí ó ṣe fi ń kún ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ náà. Nítorí ìdí èyí, òun sì ní ìpínlẹ̀ náà yóò sì fi máa tẹ̀síwájú láti máa jíròrò pẹ̀lú àwọn iléeṣẹ́ àti àjọ tó lè bá a mú òkìkí ìpínlẹ̀ Ògùn kàn sí lóde àgbáyé. Gómìnà ní gbàgede tí wọ́n lò fojúde ọba, ó ní kò gba èrò débi pé èrò pọ̀ gan-an. Ọlámọ̀ nǹkan tóun ó ṣe ni pé òun máa ṣèlérí péjọba òun gbọ́dọ̀ wá nǹkan ṣe sí kó tó tó di ọdún tó ń bọ̀. Gómìnà Dàpọ̀ Abíọ́dún wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìgbìmọ̀ tó ṣe ètò ojúde ọba tọdún yìí fún iṣẹ́ ribiribi tí wọ́n gbé ṣe. Ó gbé òṣùbà káre fún Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Shakiru Adétọ̀nà, àti àwọn àlejò pàtàkì tó fi ara hàn níbi ìpéjọpọ̀ náà. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ gan o. Wọ́n ní ṣùgbọ́n ní ti àwọn òṣèré orí ìtàgé, wọ́n nígbà tí Lateef Adédìméjì dé tí wọ́n rí ìmúra rẹ̀ bó ṣe rí, lọ́pọ̀lọpọ̀ bá rò pé irú balógun èwo wa leléyìí. Wọ́n náà ti ẹ̀rù pé bóyá kan nú àwọn tí ó jẹ́ òrìṣà ilẹ̀ Ìjẹ̀bú lóde ni látàrí bó ṣe múra. Wọ́n lọ́pọ̀lọpọ̀ àwòdámi ẹnu wọn ní fìlà rẹ̀ báyìí, wọn àmọ́ tó kó sínú ẹ̀. Wọ́n lọ sàtóbi bíi ti balógun Ìbíkúnlé tìbàdàn. Wọ́n lọ wàgbádá tó rí kẹ́ńbẹ̀ débi pé ọ̀pọ̀lọpọ̀ èrò náà fẹ́ fà láṣọ bí ìgbà téèyàn rò pé sáàjì fọwọ́ kan ẹ̀jẹ̀ fọwọ́ kan. Ṣùgbọ́n ní ti Ibrahim Chatta, wọ́n nígbà tí ó dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó já wọn ẹlẹ́gbọ̀n àgbà àfẹ́ pé ẹ̀ lọ́mọ ta, ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ jí ó wọlé torí pé èrò pọ̀ gan-an. Ṣùgbọ́n ìmúra tiẹ̀ náà, wọ́n ní ó jọ àwọn èèyàn lójú, tó dẹ̀ jẹ́ pé oríṣiríṣi nǹkan tó jẹ mọ́ bígbà tí babaláwo bá ń lọ sójú ogun òun Ibrahim Chatta náà wọ̀ wọ̀bẹ̀. Àwọn kan wá ń kọ̀ǹdẹ́ẹ̀mù pé ibi ayẹyẹ tí wọ́n lọ yẹn, wọ́n ní kò yẹ kán múra nímúra tìbílẹ̀. Wọ́n ní ṣe bí agbádá funfun pẹ̀lú bàtà tó neat ló yẹ kán wọ̀. Wọ́n ní ṣùgbọ́n Ibrahim Chatta pẹ̀lú Lateef Adédìméjì, wọ́n ní ṣe ni wọ́n múra bígbà tí wọ́n lọ ṣeré orí ìtàgé, ìpè ṣé ó yẹ kí ó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n màá ṣàlàyé pé ìdáhùn yẹn ó difficult fún mi láti dáhùn, àfi kí á gbé wá sí orí ètò tó ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ rẹ o.
Ẹ ṣeun Alájà, kí gbogbo lé lẹ́ẹ̀kan sí ohun tí a gbé wá yìí, ohun tó dáa púpọ̀ torí pé ohun àṣà wa ni. Lálàkọ́kọ́, àkọ́kọ́ kí gbogbo ọmọ Ìjẹ̀bú Òde pátápátá.
Ah, ẹ̀mí sí, ẹ̀mí sí, ẹ̀mí sí DJ Babs.
A kí, mo kí gbogbo àwọn ọmọ Ògùn wípé wọ́n kú oríire, wọ́n dẹ̀ kú ayẹyẹ, torí pé ojúde ọba yìí, ohun tó ti ń ṣe látọdún tó ti pẹ́ díẹ̀ sẹ́yìn ni. Àwa gbàgbẹ́ kí Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú wípé wọ́n kú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe láti lè rí i pé ohun àtijọ́ kò di ohun gbàgbé, torí pé ojúde ọba ìsìn kan ló ṣẹ̀ bẹ̀rẹ̀, ohun tó ti ń ṣe tipẹ́ ni. Ṣùgbọ́n ọba tó ń bẹ lórí ìtẹ́ kò jẹ́ kí ó dohun gbàgbé.
Bẹ́ẹ̀ ni wọ́n jí ó parun.
Wọn àjẹ́ ó parun, wọ́n dẹ̀ ń ṣe tó fi di pé ó tó fi ń mọ́ àwọn ìlú mìíràn tí wọ́n ń ṣọmọ Ìjẹ̀bú Òde, tí wọ́n ń ṣọmọ Ògùn State gan, wọ́n ti ń wá sí ojúde ọba. Ojúde ọba ìtajà ń sọ náà, wọ́n fi ń gbé àṣà wa àti ìṣe wa lárugẹ ni. Wọ́n ń wọ aṣọ ìbílẹ̀ wa ní gbogbo àrà tó bá fi lè dá, tó wá lè jẹ́ pé àwọn ìlú yòókù náà wọ́n lè kọ́ lára nǹkan tí wọ́n ń ṣe níjẹ̀bú Òde, bó tẹ̀ jẹ́ wípé ara àwọn ìlú táwọn náà ń ṣe bíi Ìlọrin, àwọn náà ń ṣe dọ́bà tiwọn. Àwọn náà ń ṣe dọ́bà lánàá o, ṣùgbọ́n ìkan jù kan lọ ni.
Ok, àwọn náà ṣe dọ́bà lánàá.
Àwọn náà ṣe dọ́bà lánàá.
Ṣé tiwọn náà kún?
Tí wọ́n ẹ mo ṣe ní pé ìkan ó jù kan lọ.
Ẹ̀ àwọn náà sì máa gbìyànjú dọ́bà àwọn yẹn.
Àwọn náà máa ń gbìyànjú, ṣùgbọ́n ìkan jù kan la ṣe ní pé A kí Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú pé Wọ́n kò ṣe takuntakun àti gómìnà.
Ìkan jù kan lọ. Torí Torí tìlú bá rójú, ọba abẹ ká kí ọba.
Ká kí ọba, torí gómìnà yóò wà, yóò lọ ọdún 4 ni. Ọba sì tó wà ń bẹ̀ tipẹ́. Àìmọye ìlú táwọn náà ti ń ṣe àkí gbogbo Ìbàdàn náà ṣe níbi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, wọ́n ṣọdún eégún tí wọ́n kálukú jáde. Àdúpẹ́. Àná náà òde yìí, àwọn Ẹdẹ, àwọn náà ṣọdún tí wọ́n ṣọdún nílùú wọn, bí wọ́n ṣe máa ń jẹ ẹ̀kọ́ àti ilá, torí oúnjẹ Ẹdẹ ni. Àwọn náà gbé àṣà wọn jáde. Bẹ́ẹ̀ náà ni Òṣogbo náà máa ń ṣe, Ilé Ifẹ̀ náà máa ń ṣe ọdún. Òṣogbo máa ń ṣọdún Òṣogbo, Ilé Ifẹ̀ náà máa ń ṣe, wọ́n máa ń ṣọdún Ajé, wọ́n sì máa ń ṣe bẹ́ẹ̀ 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 lọ.
Bàbá ọdún tí Ilé Ifẹ̀ yẹn, àti Ilé Ifẹ̀ yẹn náà máa ń ní weight, but ojúde ọba yìí, ó mọ̀ fẹ́ jẹ́ number one o, torí mo rí pé ọlọ́jọ́ festival náà máa ń kún, ṣùgbọ́n ojúde ọba wọn yìí fẹ́ yàtọ̀.
Kún. Tí ọdún yìí yàtọ̀. Àná gan tèmi gan wò ní tí mo wò lánàá kò ṣẹlẹ̀ rí. Nítorí
Ṣé pé bí gómìnà ṣe sọ yìí ló ṣe rí? Torí gómìnà gan sọ pé eléyìí ni.
Àkọ́kọ́ ọ̀rọ̀ ẹ̀ tí Arise TV máa gbé ní live, wọ́n gbé live. Ó wá jẹ́ káàtà wà ní diaspora gan àtúwá enjoy ìjà àwọn tó tún wà wà ń bẹ̀ lọ. Wọ́n gbé gbogbo ètò wọn tí bó ṣe ń lọ ni. Ṣùgbọ́n inú mi dùn fún ròyìn tẹ́ ẹ̀ka, torí pé ẹni tó bá wò ó lánàá, a máa rí nǹkan méjì mẹ́ta mú jáde tó kù díẹ̀ káàtó. Alákọ̀ọ́kọ́ ni pé kì í ṣe ìsìn náà ti mọ̀ wípé ojúde ọba ó ti ń yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Kí ni preparation ìjọba fún ojúde ọba fún nǹkan báyìí? Ọpẹ́ tá a kọ́kọ́ dún lánàá ni pé ohun burúkú ò ṣẹlẹ̀ látàrí pé bóyá stampede ṣẹlẹ̀, bí pé àwọn èèyàn ń tẹra wọn pa, torí tá a bá wo gbàgede tí wọ́n lò lánàá, Aláàjì, gbogbo ẹ̀ fún pọ̀ mọ́ra wọn.
Ah, gómìnà mà sọ bẹ́ẹ̀.
Ó fún pọ̀ mọ́ra.
Ó lé tọdún lòun rí pé ó kún jù, lèrò pọ̀ sí jù.
Bá a ṣe rí tọdún tó lọ tí kọ́lọ́fù yẹn jáde.
Àbí ṣé kìí ṣe ibi tí wọ́n ń lò tẹ́lẹ̀ náà ni?
Ibẹ̀ náà ni wọ́n lò.
Ah, ah.
Ibẹ̀ láti rí pé tọdún yìí ó di pé ibẹ̀ ti èrò ti jápọ̀ mọ́ra wọn.
Evangelist Stephen láti UK, ẹ káàbọ̀ sá.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ní tí gómìnà ìpínlẹ̀ Ògùn sọ pé àwọn ohun àkànṣe sí kán tètè ohun àkànṣe sí. Ilẹ̀ pọ̀ ní Ìjẹ̀bú Òde tá lè wà láti fa wá ibi tó tóbi láti máa lò.
Tó tún máa gbà yé sí.
Bẹ́ẹ̀ ni, irú nǹkan báyìí tí a bá ń ṣe lọ́dọọdún tí gbogbo wa tá à ń jáde, ẹ má jẹ́ ká máa wòó pé mi ń ṣọmọ Ìjẹ̀bú, mi ò ní lọ, mi ń ṣọmọ Òṣogbo, mi ní lọ́dún Òṣogbo wọn, mi ń ṣọmọ Ilé Ifẹ̀, mi ní lọ. Bá a bá ṣe ń lọ síbi tó ti ń ṣe nǹkan àṣà àti ìṣe wa, bí nǹkan tẹ́ ka jáde, gbogbo àwọn tó ń ta nǹkan jíjẹ mímu, gbogbo àwọn tó ní ilé ìsinmi bíi hòtẹ́ẹ̀lì, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ò rí yàtọ̀ ní weekend tó kọjá yìí. Ọ̀pọ̀lọpọ̀ àríyàtọ̀ ní weekend tó kọjá yìí. Báwa náà ṣe lè sọ aláwọn kan tourism nǹkan gbàlódé tó jẹ́ pé a lè máa fi pé pa owó jáde fúnjọba, a lè máa fi pa owó jáde sápò ara wa, ìjọba náà ò mọ̀ rí tiẹ̀. Irú ojúde ọba yìí, tá bá lè modernize ẹ̀ kó tún jù báyìí lọ, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ rí tajé ṣe ń bẹ̀, ìjọba náà ò mọ̀ rí tí wọ́n ṣe ń bẹ̀. Àyè sọ wípé tó bá ti ń ṣe nǹkan àṣà àti ìṣe báyìí, ó yẹ ká máa gbárùkù tira wa. Nínú ìròyìn tẹ́ ẹ kà, àwọn tí wọ́n sọ wípé aṣọ tí Ibrahim Chatta wọ̀ wá, aṣọ tí Lateef Ọládìméjì wọ̀ wá, èmi kọ́kọ́ kí àwọn òṣèré méjì pé wọ́n kú iṣẹ́ látàrí pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe.
Pé àmì ọmọ nǹkan tó ń ṣe.
Nígbà tí Nígbà tó máa ń ṣe eré ìtàgé jáde, táwọn wọṣọ ìbílẹ̀ nu eré ìtàgé, tó wá di pé wọ́n wá síbi nǹkan tó ti ń ṣe àṣà tí ń ṣe, wọ́n á kó sínú suit àmọ́ kó sínú material, á jẹ́ pé wọ́n mọ tí wọ́n ń ṣe.
Aṣọ ìbílẹ̀ náà ni ẹ wò bí aṣọ.
Ṣùgbọ́n níwọ̀n tán lè kó sí aṣọ àṣà àti ìṣe, Aláàjì, lọ́dún tó ń bọ̀ kọ́ lọ́mọ pèmí náà tí bá ti lọ, bí Fàdèyí Olóró ṣe mọ́ múra lèmi náà múra lọ.
Tàbí tàbí jà.
Ẹ̀ bí Fàdèyí Olóró.
Fàdèyí lẹ.
Torí tí bá múra bí tàbíjà ìyín tún mẹ́rin kẹta ni àyàfi kí n mú díje ọ̀gá yóò wá ṣe àjẹun.
Ẹ fẹ́ ṣàjẹun. Ah, òótọ́ ni, ẹ kúkú lẹ́yìn tí ò láàjẹun.
So bá ṣe múra yẹn, ó jẹun tó múnú tèmi dùn pé wọ́n ń gbé àṣà àti ìṣe wọn lárugẹ ni. Báwa ṣe ń condemn wọn, bóyá la mọ̀ pé àwọn aláwọ̀ funfun, inú wọn ń dùn sí nǹkan tí wọ́n ń rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà dé wà ń bẹ́ aláàjì láti lọ rí nǹkan tá à ń ṣe pẹ̀lú àṣà àti ìṣe wa, bá a ṣe ń dára. Kì í tún wá kí wá ṣe àwọn aláwọ̀ funfun nìkan, ní gbogbo West African countries gan, aláàjì, everybody ló wo ohun tó ṣẹlẹ̀ lánàá. Mo ṣe ni pé wọ́n ṣe tó múnú mi dùn pé Wọ́n lọ telecast ẹ̀ through Arise TV lórí DSTV. Bó ṣe ń lo Àlàájì ẹ̀rí pé láti next year lọ, wọn ò tún ní lo Arise TV mọ́, wọ́n á lọ gba channel ní orí DSTV ní tí wọ́n ti máa show ẹ̀.
Níbi a ṣe ń bá nǹkan lọ.
Bó ṣe ń bá a lọ yìí, torí pé a ti rí i pé àwọn nǹkan tá a ti sọnù tipẹ́tipẹ́ tá à ń gbé jáde nísìn, ó ti jẹ́ ká mọ̀ pé àwọn nǹkan táwọn baba ńlá baba wa ti ṣiṣẹ́ fún òun gangan ni ó yẹ ká padà síbẹ̀.
Tán bàbá yẹn ti ṣiṣẹ́ fún.
Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan tó yẹ ká padà síbẹ̀ nìyẹn. Mo ṣe nípa kí ọba Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú pé wọ́n kúṣẹ́ takuntakun, torí ká láwọn náà ti ṣe ẹsẹ̀ kúrò ń bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ṣé ojúde ọba yìí ṣáà máa rí báyìí?
Ẹ dákun, ẹ má bínú, wọ́n fi ìròyìn kan ṣọwọ́ sí mi, wọ́n ló dẹ̀ ṣe pàtàkì ká sọ. Wọ́n ní bí ojúde ọba náà bó ṣe ń wáyé, wọ́n lọ́pọ̀lọpọ̀ wọ́n ṣàkíyèsí kinní kan wípé kábíyèsí gangan Àwùjalẹ̀, wọ́n ní wọ́n bá wọn péjú sínú tọdún yìí. Wọ́n ní ìròyìn náà kí n dákun ká jó mọ́ ọ̀rọ̀ tá à ń sọ o, torí àwọn pẹ́ fún oṣù kókó. Ní ọjọ́ Àìkú Sunday tó lọ yìí, wọ́n ní àjọ̀dún ojúde ọba tó wáyé nílùú Ìjẹ̀bú Òde nípínlẹ̀ Ògùn. Wọ́n ní àjọ̀dún yìí, wọ́n ló ti di gbajúgbajà káàkiri gbogbo àgbáyé lẹ́yìn tí ìtàn ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tó fà tí àjọ̀dún yìí gangan fi máa ń wáyé, wọ́n ní àgbà oyè kan nílùú Ìjẹ̀bú Òde, onítọ̀hún ni wọ́n ń pè ní Balógun Kúkù. Wọ́n ló ti bẹ̀rẹ̀ àjọ̀dún náà lọ́dún tó ti pẹ́. Wọ́n ní nínú gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn tó wáyé lásìkò ọdún náà, ohun kan tí àwọn èèyàn tí wọn kò ṣàkíyèsí ni pé kábíyèsí ìlú Ìjẹ̀bú Òde ò bá wọn síbẹ̀, ìyẹn ọba Síkírù Adétọ̀nà tó jẹ́ Àwùjalẹ̀ Ìjẹ̀bú Òde gangan gangan lórí ìjókòó lásìkò ọdún náà. Kábíyèsí Àwùjalẹ̀, wọ́n ní bàbá yìí ò kí ń pa ọdún yìí jẹ bí ó ti wulẹ̀ kó mọ́. Eléyìí ló sì mú kí ọ̀pọ̀lọpọ̀ máa béèrè pé kí ló wáá ṣe kábíyèsí tí wọn ò fi sí ní orí ìjókòó níbi ìtọ́dún yìí. Wọ́n láwọn ẹlẹ́sìn ìbílẹ̀, wọ́n máa ń lọ ń kí ọba Àwùjalẹ̀ lásìkò ọdún tiwọn ní ọdọọdún. Wọ́n ní bí ọdún náà ṣe wáyé nìyẹn o. Wọ́n láwọn tó jẹ́ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, wọ́n máa ń lọ ń kí ọba Àwùjalẹ̀ lásìkò ọdún wọn ní ọdọọdún. Wọ́n lámọ́ bí àwọn ìdílé Kúkù àtàwọn èèyàn Ìjẹ̀bú Òde bí wọ́n ṣe di mùsùlùmí ni wọ́n yí ìkíni náà padà sí àbẹ̀wò sí ọba ní ọjọ́ kẹta ọdún iléyá. Wọ́n nídìí nìyẹn tó fi jẹ́ pé ọjọ́ kẹta ọdún iléyá òun ni wọ́n máa ń ṣe ojúde ọba. Ìyẹn ni pé kíkí tí àwọn tó bá sọdún iléyá, kíkí tí wọ́n bá lọ kí kábíyèsí lọ́dọ̀ wọn, òun náà pè ní ojúde ọba tó fi wá di ayẹyẹ tó gbòòrò. Wọ́n ní àbẹ̀wò àsìkò ọdún iléyá yìí òun ni wọ́n ń pè ní ojúde ọba. Balógun Kúkù òun ló máa ń léwájú àwọn aráàlú láti lọ kí Àwùjalẹ̀. Ọjọ́ kẹta ọdún iléyá òun ni wọ́n máa ń ṣe àjọ̀dún yìí, tí wọ́n sì máa fi ń tẹ́ pẹpẹ àṣà ilẹ̀ Ìjẹ̀bú fún gbogbo èèyàn tó wà lágbàáyé. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí kábíyèsí ò sí ńbẹ̀, ìyàwó wọn, wọ́n ní wọ́n wà ńbẹ̀ o. Ìpè ẹni tó jẹ́ ìyàwó kábíyèsí, olórí Kẹ́mi Adétọ̀nà, wọ́n láwọn ni wọ́n ṣojú kábíyèsí níbi ayẹyẹ tọdún yìí. Àmọ́ kò tí ì sí àtẹ̀jáde kankan tó wá láti ààfin Àwùjalẹ̀ lórí ìdí tí kábíyèsí Adétọ̀nà kò fi bá wọn péjú síbi àjọ̀dún ojúde ọba tọdún yìí. Àmọ́ ṣá o, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ti ń dìímú pé ṣé ẹ mọ̀ pé kábíyèsí ò kéré sí i, wọ́n ń dàgbà sí ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé dídàgbà tí wọ́n ti ń dàgbà òun ló fà á. Tó wọ́n ní fáwọn tó sọ pé kábíyèsí ò sí ńbẹ̀, ìdí tán fi ní wọn sí ńbẹ̀ òun náà lẹ ti gbọ́, ṣùgbọ́n kábíyèsí ò sí ńbẹ̀, ìyàwó wọn bẹ́ẹ̀ ńbẹ̀.
Ẹ ti pa ẹ̀yin gan nínú ìròyìn, ẹ ti sọ ìdí tí kábíyèsí ṣe sí ń bẹ̀.
Ṣé pé mo ti sọ?
Ẹ ti sọ torí pé ẹ sọ wípé ojoojúmọ́ ni kábíyèsí ń dàgbà sí.
Lóòótọ́. Bẹ́ẹ̀ ni bí ròyìn ṣe sọ nìyẹn.
Bá a bá wò gbàtọ́ ṣọjọ́ ìbí fún kábíyèsí, orí wheelchair ni wọ́n fi gbé bàbá wa.
Nígbà sọjọ́ bí fún ọ.
Bàbá ti dàgbà. So àlewòrò ayẹyẹ báyìí bí èrò ṣe pọ̀ tó yẹ ká máa kó a máa fi wheelchair àti bàbá wa láàrin Kò lè sáàyè.
àti mọ̀dí tí wọ́n fi wá. Àti irọ́, kò tiẹ̀ lè sáyè.
So ibẹ̀ náà ni pé ìyàwó kábíyèsí wà ń bẹ̀.
Wọ́n ti wá, bàbá dẹ̀ ti súre fún.
Bàbá rẹ̀ sọ pé àpọ́nlé òsì fọba sí òlòlórí.
Olórí wà.
Ìyàwó ti wà ń bẹ̀, kábíyèsí náà ló wà ń bẹ̀, ọ̀pá àṣẹ kábíyèsí sì wà ń bẹ̀. Ibi tí mò ń bọ́rọ̀ mi bọ̀ náà ni pé kí àwọn ìjọba wa nígbà kí wọ́n wo ohun tí wọ́n ń ṣe ní Ìjẹ̀bú Òde, kí àwọn ìpínlẹ̀ yòókù káwọn náà gbé lárugẹ.
Ká gbé tiwọn náà lárugẹ.
Bẹ́ẹ̀ ni, Kí àwọn gómìnà kán jẹ́ káwọn ìlú tó ń bẹ ní abẹ́ wọn Káwọn náà bẹ̀rẹ̀ láti máa ṣe àwọn irú nǹkan báyìí. Ó máa ń jẹ́ kí tourism kí ó jẹ́ kí owó wà lọ. Alájì, tá a bá wo Ogun State, wọ́n ní oríṣiríṣi tourism center táwọn Nípínlẹ̀ Ògùn.
Nípínlẹ̀ Ògùn.
Irú nǹkan báyìí, Alájì, àwọn ò rọ ìjọba ni wípé, Alájì, tá a bá wo Mecca gan tá à ń lọ, tá a bá wo Jerusalem tá à ń lọ, tá a bá lọ síbẹ̀, kì í ṣe ìjọ kan ni àtúndípà lọ síbẹ̀, program tá a fẹ́ ṣe, ìjọ kan la fẹ́ ṣe. Tá a bá lọ sí Jerusalem náà, program tá a fẹ́ ṣe, ẹ jẹ́ ká tètè lọ torí ìjọ báyìí ní program. Ṣùgbọ́n àwọn èyí táwa ń ṣe, ojúde ọba, ọjọ́ kẹta iléyá ni. Ọ̀ṣun Òṣogbo, wọ́n ti mọjọ́ tá ń ṣe.
Wọ́n ti mọjọ́ tó ń ṣe Ọlọ́jọ́ festival.
Kan náà.
Wọ́n ti lọ́jọ́ tó ń ṣe.
Kí ló dé tí wọ́n lè mú ọjọ́ tó jẹ́ pé lóòótọ́ àmì pé ọjọ́ kẹta ọdún náà ṣe ojúde ọba?
Ìyẹn tójúde ọba.
Kí ló dé tí wọ́n lè bẹ̀rẹ̀ àwọn ayẹyẹ kan bí ọ̀sẹ̀ kan kó tó di pé yóò jẹ́ ohun àparí gbogbo ayẹyẹ ní ọjọ́ ojúde ọba?
Ìyẹn fún tìjẹ̀búlẹ̀ sọ.
Tí Ìjẹ̀búlẹ̀ tí mò ń sọ.
Ok, ìmọ̀ràn náà ni, kò sí tí kò lè wọlé.
Kán bẹ̀rẹ̀ àwọn ayẹyẹ díẹ̀díẹ̀, bóyá bíi school competition ni láti ní gbogbo school tó bá pegedé jù.
Pé ká tó fi kún àwọn ètò tó ti ń ṣe tẹ́lẹ̀.
Kó tó fi kún àwọn ètò tó ń ṣe tẹ́kọ̀, wọ́n jẹ́ pé ìjọ kan náà ni àwọn yóò jáde pẹ̀lú aṣọ wa àti ṣe àwọn aṣọdún àdèmàlọ́lé.
Good idea.
Ó láwọn kankan tó yẹ kí ìjọba kí wọ́n create nígbà tó ti di pé àwọn èèyàn ti tẹ́wọ́ gba ojúde ọba yìí.
Kán wá fi àwọn nǹkan kan kún.
Ẹ wo ìjọ Sunday tó bọ́ sí irújọ Monday, kán mú ètò kan tí ó jáde, bóyá football match ni, àwọn èèyàn máa wá bẹ́ẹ̀, ìlú kan àti ìlú kan.
Tàbí kó jẹ́ before then.
Before then, káwọn ìlú àti ìlú ti máa gba ìjọba kásẹ̀ lẹ̀.
Kán wá fojú di ọba, kán fojú di ọba, kán fi kó díẹ̀, kán fi ká díẹ̀ lẹ́tàn.
Àwọn nǹkan tó yẹ kán máa ṣe nìyẹn, á fi lè jẹ́ káwọn èèyàn máa rí káràkátà tà, àwọn tó nílé ìsinmi bí òtẹ, àwọn náà máa rí gbogbo nǹkan yóò máa lọ, owó gan tún wà nílùú. Gbogbo àwọn tourism center, àwọn èèyàn á lè lọ bẹ̀ láti lọ visit ibi tí eléyìí wà, ibi tí tọ̀hún wà. Kì í ṣe irú Ìjẹ̀bú Òde nìkan, bẹ́ẹ̀ náà ni Ọ̀ṣun Òṣogbo tó ń ṣe náà. Àmọ́ pé ọjọ́ kan náà, ọjọ́ báyìí báyìí lọ́ṣun Òṣogbo, kó tó dijọ́ náà káwọn ayẹyẹ ti wà, bóyá bí football match, bóyá Òṣogbo pẹ̀lú Ifọ̀n ni o, bóyá Iléṣà pẹ̀lú kankan, jẹ́ kí àwọn ayẹyẹ kan wà tó yẹ pé táwọn fẹ́ parí ẹ̀, ọjọ́ Ọ̀ṣun Òṣogbo ẹ̀ náà wà kásẹ̀ gbogbo ẹ̀ ńlẹ̀.
Kán wá àwọn nǹkan kan míì tí ó ti máa wà. Ẹ wo orú ojúde ọba tẹ̀ ń sọ yìí, bí ọ̀rọ̀ tẹ̀ ń sọ pé tá bá lè fa àwọn nǹkan kan kún, ó dàbí pé a ti mọ̀ pé Ìjẹ̀bú Òde fún àpẹẹrẹ, oríṣiríṣi ìlú ló wà nínú ìpínlẹ̀ Ògùn.
Ló wà níbẹ̀.
Wọ́n lè sọ pé Ìjẹ̀bú àti Rẹ́mọ àbí Ìjẹ̀bú àti Ìtòkò kéde kan wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù.
Ìtòkò, Wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù.
Kọ́ wá jẹ́ pé bíi ọjọ́ tó bá kọ̀ láti wọ́n máa ṣe ojúde ọba náà máa gbá final bọ́ọ̀lù náà, wọ́n wá fi ojúde ọba gangan, wọ́n á fi káàdì gbogbo ètò.
Ojúde ọba, Wọ́n fi káàdì gbogbo ẹ̀ ńlẹ̀. Àwọn kan báyìí, ó máa ń jẹ́ kí Kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa dá nínú ìlú, kó yẹ pé ijó ojúde ọba nìkan lámúra wá láṣẹ ẹyẹ lásìmọ̀ lọ́lé.
Good idea ni. Good idea ni.
Bẹ́ẹ̀ náà gbogbo ìlú náà ni, gbogbo ìlú náà ló yẹ kí ká mú irú example látara ojúde ọba tí wọ́n ń ṣe, káwa náà ká máa showcase àṣà àti ìṣe wa.
Gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń wọlé sórí ìlà, tó jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ìta ń gbéyẹ̀wò, òun náà ní àjọ̀dún ojúde ọba tí wọ́n ń ṣe nílùú Ìjẹ̀bú Òde, níbi tí wọ́n ti sọ pé àjọ̀dún náà ó ti mú ọ̀pọ̀lọpọ̀ ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ògùn. Bó tiẹ̀ jẹ́ pé ìpínlẹ̀ Ògùn inú ẹ̀ náà ní Ìjẹ̀bú Òde wà, ṣùgbọ́n wọ́n ní àjọ̀dún ọlọ́dọọdún tó máa ń wáyé nílùú Ìjẹ̀bú Òde yìí, wọ́n ló ti gbé ọ̀pọ̀lọpọ̀ ìgbélárugẹ, ó ti mú bá ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Now, dídé tí àwọn òṣèré orí ìtàgé, ìyẹn Ibrahim Chatta, ó dé pẹ̀lú ẹṣin rẹ̀ tó gùn wọbẹ̀. Kódà àti ẹ̀rọ àwọn tó bẹ̀rẹ̀ sí ní blame Ibrahim Chatta pé kò ń ṣe pé ẹṣin lọ́yẹ̀ kó gùn lọ rú ibẹ̀ yẹn. Wọ́n dẹ̀ ní bó ṣe múra bíi babaláwo, ṣe é mọ̀ pé actor ni, lọ́pọ̀lọpọ̀ bá ń sọ pé bó ṣe múra bíi babaláwo yẹn tó wá gun ẹṣin débẹ̀, wọ́n níyẹn ò bójúmu, pé mọ́tò àti aṣọ funfun ńlọ yẹ kó wọ̀, tàbí kó náà rán ìkànnú àwọn òfì tí wọ́n rán. Bẹ́ẹ̀ làwọn èèyàn wá sọ pé Ibrahim Chatta tó jẹ́ òṣèré orí ìtàgé tó gun ẹṣin, tó múra pẹ̀lú aṣọ babaláwo nímúra tìbílẹ̀, ó fi múra láti fi pọ́n ìkan lára àwọn tó jẹ́ àwọn tó lórúkọ nínú ìlú yẹn tí wọ́n ti jagun fún wọn rí ló fi pọ́n lé. Nígbà Lateef Adédìméjì náà dé, the same thing ni wọ́n sọ pé bó lọ́ọ́ ṣe múra bíi kínní tó kàn múra bí àwọn olúwawo inú ìlú. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé òṣèré orí ìtàgé àwọn ni wọ́n mọ ìdí tí wọ́n ṣe múra bẹ́ẹ̀.
tó ṣe múra bẹ́ẹ̀.
Ẹ wo fíìmù kan tí Lateef gbé jáde rí tó pè ní Lísàbí.
Lísàbí.
Ṣé bọ́nà fi sọ ìtàn akọni kan nílùú ìpínlẹ̀ Ògùn yẹn náà ni.
ìtàn nílùú
So ìta wa ń gbéyẹ̀wò nìyẹn pé àwọn òṣèré orí ìtàgé tó lọ, Ibrahim Chatta àti Lateef Adédìméjì, ǹjẹ́ ìmúra ìbílẹ̀ tí wọ́n mú ṣáà lè sọ pé burú jù bí? Torí bọ́n ṣe múra yẹn lójú ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọ́n fi gbé àṣà àti ṣe lárugẹ ni. Lóòótọ́ nípa tó ráwọn òṣèré míì tó lọ síbẹ̀ tó jẹ́ pé agbádá àti fìlà funfun làwọn dé tiwọn, but I believe pé choice tiwọn nìyẹn. Lórí ti Ibrahim Chatta pẹ̀lú ti Lateef Adédìméjì, òun nìkan tí à ń gbé yẹ̀wò, àti pé kí ni nǹkan tẹ́ ẹ rí sí ọwọ́ tí wọ́n fi ń gbé ọdún tàbí ká sọ pé àjọ̀dún Ojúde Ọba ní arugẹ lọ́dọọdún, torí tàbá ní parọ́ bí kíní yẹn ṣe ń lọ yìí, ó ti ń di ọjà àgbáyé o. Ó ti ń di ọjà àgbáyé. Tá a bá ní ká wo gbogbo ọdún tó ń ṣe ní Nàìjíríà, Ojúde Ọba yẹn number one ṣì ni.
Ojúde Ọba.
Number one ni, number one. Wọ́n máa arrange dáadáa, wọ́n máa arrange dáadáa. Wọ́n wá ní tọdún ìtọ́ wa kún gan.
Ó kún.
Nǹkan tí à ń gbé yẹ̀wò nìyẹn. Tó ẹ máa bọ̀rọ̀ ibò ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ tá bá wo gbogbo ẹ, ó láwọn kan náà tó jẹ́ pé Alhaji wọ́n bẹnu àtẹ́ lu Lateef Adédìméjì àti Ibrahim Chatta, pàápàá jùlọ Ibrahim Chatta, wípé àwọn tó bá jọmọ Ìjẹ̀bú Òde nìkan ló láǹfààní láti máa gun ẹṣin, wípé kì í ṣọmọlú àwọn. Ibẹ̀ mo ti rí pé ọ̀rọ̀ àwa Yorùbá, a tún ti gbé ìwà wa jáde. Lóòótọ́, ó lè jẹ́ ìyẹn tán ti fi bẹ̀rẹ̀ nílùú wọn nìyẹn o, wípé ọmọ ìlú nìkan ló láǹfààní àti gun ẹṣin. Ṣùgbọ́n ká má gbàgbé pé ẹni tá à ń sọ yìí, ó níbi tóun náà dá sílẹ̀ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ gan ló ń visit ibẹ̀.
Tó ń gangan jẹ́ pé odidi institution kan ló ń gan fúnra rẹ̀.
tó kọ́ bí tó kọ́ bí ilé ayé àtijọ́, káwọn ẹṣin jọ, kó gbogbo ẹ̀ jọ. Ó dẹ̀ wọ́n àwọn èèyàn lórí, wọ́n dẹ̀ ń lọ síbẹ̀, wọ́n dẹ̀ ń lọ síbẹ̀. Ẹ wà lè rí rontọn tó bá wá sírú nǹkan àṣà àti ìṣe báyìí, kó wá máa wọ suit àbí kó wọ́n fẹsẹ̀ lásán rìn bọ̀.
Kọ́ wá rò pé mo fẹ́ kán mọ̀ pé mo ní suit.
Èyí tó náà ṣe náà, òun náà add value mọ́ Ojúde Ọba ni.
Ẹ wò gbogbo àwọn ìlarun, gbogbo àwọn ẹ bá wọn ọmọ Jagunjagun inú ṣe múra etí Ibrahim Chatta gidi pakutu pakutu pakutu.
Gbogbo ẹ̀, bẹ́ẹ̀ ni. Òun náà add value mọ́ Ojúde Ọba tí wọ́n ń ṣe ni. Bẹ́ẹ̀ náà ni Lateef Adédìméjì. Lóòótọ́, wọ́n ti lórúkọ nínú iṣẹ́ òṣèré tó ń ṣe, ṣùgbọ́n wíwá wọn síbẹ̀ pẹ̀lú aṣọ ìbílẹ̀ tán wọ̀, àwọn náà tó fi gbé nǹkan tó ń ṣe lárugẹ ni.
Wọ́n fi gbé lárugẹ.
Ìtàn dẹ̀ ṣe yẹn, Aláàjì, ó ti fi open way fáwọn òṣèré yòókù pé ọdún tó ń bọ̀ o, èmi náà ó múra báyìí bí mo ṣe nínú eré tí mo ṣe báyìí, bẹ́ẹ̀ mi náà ṣe múra jáde nìyẹn. Lálàkọ́kọ́, wọ́n fi ń polówó ara wọn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún fi ń gbé nǹkan tí wọ́n ń ṣe lárugẹ ni.
Wọ́n tó fi ń gbé lárugẹ.
Inú mi dẹ̀ dùn pẹ̀lú Ojúde Ọba, Aláàjì, pé irú nǹkan báyìí, ilẹ̀ Yorùbá ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀, kì í ṣe pé ilẹ̀ Haúsá ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ àbí ilẹ̀ Ìgbò táwọn àmọ́ sọ pé ẹja wo àwòkọ́ṣe wọn ṣe.
Bẹ̀ẹ́dọ́bà àti àwọn tìlọrin yẹn náà.
Bẹ́ẹ̀ni.
Òun náà ó fẹ́ mo lè sọ pé òun ló tún tẹ̀lé Ojúde Ọba.
Ẹ dọ́bà.
Ọ̀rọ̀ náà ń try stadium kan làwọn náà máa ń lò mbẹ́.
Bẹ́ẹ̀ni, dọ́bà àti Ìlọrin náà.
Dọ́bà yẹn náà. But yàtọ̀ tó fẹ́, ok, ìlú ẹ̀sìn náà ni.
Dọ́bà tí Ìlọrin náà dá Aláàjì, ṣùgbọ́n èyí tó ṣẹlẹ̀, bó ṣe yé mi ni pé àwa Yorùbá ti ní lọ́kàn pẹ̀lú táwọn tó ń sọ ni o, wípé ṣé wọ́n ń jọba níbẹ̀ ni?
Ìlú ẹ̀sìn náà ni. Ṣé ní Ìlọrin?
Ebi wọn jọba níbẹ̀.
Ṣé ní Ìlọrin?
Ẹ wọ́n ní ṣé bí wọn àdádé ń bẹ̀.
Ẹ ṣe ẹ náà fi pè dọ́bà ẹni pé nǹkan bí ẹ̀sìn náà làwọn fi pé tiwọn.
Bẹ́ẹ̀ni, so àwọn èèyàn wọn kọ́ bẹ́ ara sí torí pé ẹ̀sìn làwọn fi wọ́n ti fojú ẹ̀sìn wò ó.
Ok, ọ̀rọ̀ yìí ti yé mi.
Ṣùgbọ́n ti Ìjẹ̀bú Òde, wọ́n ti fojú àṣà àti ìṣe, wọ́n fi gbé lárugẹ.
So wọ́n believe pé Ojúde Ọba ó wà fún gbogbo ilẹ̀ Yorùbá.
Ojúde Ọba Gbogbo ilẹ̀ Yorùbá ni.
Ẹ pé orúkọ ẹ̀ lásán.
Bẹ́ẹ̀ni.
Ojúde Ọba.
Wọ́n sọ pé Ojúde Ọba Ìjẹ̀bú nìkan.
Kódà bó tó sọ bẹ́ẹ̀ yẹn gan, Yorùbá náà sì tún sọ.
Yorùbá sì pé Ojúde Ọba.
Ṣùgbọ́n wọ́n rí pé dọ́bà, gbogbo ẹ bá fẹ́ lọ síbẹ̀ láti wé láwà ní. Most of àwọn àlejò ńláńlá wọn á lò lá òkè pé ìyẹn ti fẹ́ lọ nílànà tẹ̀sìn.
Ó ti fẹ́ lọ ẹ̀sìn. Ṣẹ́ni tó Ojúde Ọba ti Ìjẹ̀bú Òde Ọ̀làjì lọ́dún tó bọ̀ lọ, wọ́n mọ ìbá ti gbogbo ọba àkókò mọ̀ wá síbẹ̀.
Ọba àjọba tó ń wé láwà ní.
Torí pé bó ṣe ń ṣe yìí, wọ́n fi ń gbé gbogbo nǹkan Yorùbá tó ti kú, wọ́n fi ń gbé dìde ni.
Mr. Kọ́láwọlé Ṣítù láti.
Ilẹ̀ tá a wáyé gan, ará tó ń sọ wípé nǹkan tó ń ṣe ní ilẹ̀ Yorùbá wo àwọn o, wọ́n ṣe múra wo àwọn.
Tán gan fẹ́ máa copy.
Bẹ́ẹ̀ ni, àmọye òfin ayé ìgbà kan tá a bá ń wo òfin.
Òfì mọ́ ń wo lára àwọn òfì kan tó ń ṣe nísìn.
Ó ti light.
Ó ń dàbí dàṣíkí ni.
Bẹ́ẹ̀ ni, tó máa light lára gan.
Òfì dẹni.
Mo ní òfì kan bí ìgbà tí yẹn wo ẹ̀kú eégún ni. Ìtí èjé mi ọ̀wọ́ nìyẹn.
Adúpẹ́ lọ́wọ́ gómìnà náà, bí gómìnà náà ṣe múra lánàá.
Ṣé wàá rí i pé
àwọn náà fara hàn pé àṣà Yorùbá ni ẹjẹ́ á gbé lárugẹ.
Ìyàtọ̀ tó wà ń bi ojúde ọba àtàwọn ọdún tó ṣẹ́kù nìyẹn. Gómìnà ti gba kínní yẹn. Gómìnà ń sponsor ẹ̀. Gómìnà dẹ̀ invite àwọn company ńláńlá bí àwọn Goldberg, àwọn Nigerian Breweries, débi pé gbogbo wọn lè máa rí banner ńláńlá, gbogbo àwọn Guinness kankan. Ah, ojúde ọba yẹn for now ilẹ̀ Yorùbá o, even gbogbo Nàìjíríà, wọ́n fẹ́ mọ́ sí irú àjọ̀dún yẹn.
Nítorí pé ṣe pé ṣe pé Kò sí tẹ́bátà bá wò tó àti dìgbà ọdún kérésì.
Ọlọ́run ló ní kí sẹ́
Àwọn Delta gbogbo náà máa ń ṣe carnival.
Ọlọ́run ló ní kí.
So àwọn ojúde ọba náà ti rí wípé no, ìta náà lè máa fi showcase ara wa lélẹ́yìí.
Ọlọ́run ló ní kí kejì yìí mọ̀ sí gbé gbogbo bá a ṣe sọ̀rọ̀ yìí.
Yóò gara ni.
Wọ́n máa ṣe báyìí.
Inú mi dẹ̀ dùn pé gómìnà náà jáde tán, wọ́n gbé lárugẹ. Inú mi tó bá dájọ́ tí gómìnà wọ̀ lánàá, ó múnú tèmi gan dùn. Ó yẹ pé gómìnà ò lè jó ni, tó bá jẹ́ gómìnà Ọ̀ṣun ni.
Nígbà tí ẹ ráṣọ yẹn. Ah, ah, bàbá bára ṣe tó yẹn.
Bàbá ló máa jó bẹ́ẹ̀ yẹn.
Bàbá ò gbéra.
So inú mi á dùn kí gbogbo àwọn ìlú mìíràn kí wọ́n emulate tó yẹ pé nǹkan táwọn bàbá bàbá tó ti jìyà tó ti ṣe, ká gbé lárugẹ, kó má di pé ìsìn láàsọ pé a fẹ́ pa orúkọ kan dà, eléyìí tá à ń ṣe tẹ́lẹ̀ ká mọ́ ṣe mẹ́jẹ á ṣe báyìí.
Ẹ rí i pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ pé díẹ̀ ló kù kan pa kínní yẹn rẹ́ níjẹ̀bú Òde.
Níjẹ̀bú Òde.
Ẹ rí i pé nínú ìròyìn tá à ń kà bọ̀, wọ́n ní àwọn tó jẹ́ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀
ìbílẹ̀
lásìkò tí wọ́n bá ń ṣe ọdún ọdún ìbílẹ̀ bí ọdún egúngún àbọ̀dún nǹkan míì, wọ́n ní ìdílé àwọn balógun kúkù náà ti ń ṣe kinní yẹn, àwọn náà dá kinní yẹn sílẹ̀.
Ṣùgbọ́n nítorí pé
Wọ́n nígbà tó wá yá, àwọn tó wá ń sọdún ìbílẹ̀ ńgbà yẹn, majority wọn wá di mùsùlùmí.
Mùsùlùmí.
Náà wá rò pé ẹ wá o, lóòótọ́ a lè má ṣẹ̀sìn ìbílẹ̀ mọ́, ṣùgbọ́n báwo lójúde ọba ò ṣe ní parẹ́? Náà fi wá rò pé òkè, tá a bá sọdún ìbílẹ̀ mọ́, ṣé bá ń sọdún iléyá? Ẹ̀hẹ́n, tó bá dẹ̀ ti wá di ọjọ́ kẹta iléyá, bá a ṣe máa ń lọ kí ọba tẹ́lẹ̀, ẹ̀jẹ̀ á lọ kí ọba.
Yorùbá.
Ọjọ́ kẹta ọdún yẹn láwa máa ṣe. Wọ́n torí pé wọ́n di mùsùlùmí kán wá pa àṣà tí wọ́n ń tẹ̀lé bọ̀.
Nǹkan tí wọ́n fẹ́ mú jáde náà lè ń sọ, Aláàjì. Òun ló dé bá fáwọn ọba kan tó jẹ́ pé irú ọba Olúwo, àwọn tó ti ń jọba bọ̀ tipẹ́, Olúwo of Ìwó ni àmọ̀ tí wọ́n ń jẹ́ nínú ìtàn Yorùbá. Tá bá dárúkọ Òwò, tá bá dárúkọ ọba Ìwó, ìjì ò wá sáwọn ìlọ́kàn ni pé Olúwo ti ilẹ̀ Ìwó. Ṣùgbọ́n àtọ́ bàbá wa ń jáde nísìn pé Aláàfin ó lágbára ju gbogbo ọba lọ.
Ah, kíní yẹn
Fún ìdí èyí, àwọn ò lọ sí ọ́fíìsì gómìnà láti lọ fi lẹ́tà lẹ́yìn pé àwọn ò jẹ́ Olúwo of Ìwó mọ́ o, Aláàfin of Ìwó làwọn máa jẹ́. Ṣé kìí ṣe pé a ti ń tara wa lọ́pọ̀?
Ẹ mọ wàhálà tó máa wà nínú kíní yẹn lọ́jọ́ iwájú ayé gbẹ̀ngbẹ̀.
A ti ń tara wa lọ́pọ̀. Nígbà tí wọ́n bá lọ install tó lọ di Aláàfin tilẹ̀ Ìwó, tó bá dọjọ́ iwájú, ó lè padà lọ dogun kó máa dá ìtàjẹ̀ sílẹ̀ sílẹ̀ Aláàjì.
Problem méjì ni kíní yẹn máa ní. Ẹ̀yin tẹ́ bá jọ mọ Ìwó, ẹ má bínú. Instead, kábíyèsí ọba Ìwó, wọ́n need ẹni tó lè fún wọn ní ìmọ̀ràn.
Ẹ tí wàá fẹ́ bínú ní kòkó bínú o, ká tètè bínú nìsín, ká ṣàtúnṣe.
Kọ́ mọ́ bá di wàhálà ọjọ́ iwájú.
Kọ́ di wàhálà lọ́jọ́ iwájú.
Ṣe rí
Lọ́dọ̀ ọmọ tá a bá ń bí tó máa ń dàgbà.
Ṣe rí, bàbá kan ló máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn àsìkò méjì kan bẹ tó yẹ kéèyàn máa ṣọ́ra kẹ́ ẹ tó promise. Wọ́n ní kẹ́ ẹ tó ṣàdéhùn láwọn àsìkò méjì kan, ó yẹ kẹ́ ẹ ṣọ́ra kẹ́ ẹ tó ṣàdéhùn. Wọ́n ní ìgbà àkọ́kọ́ tó yẹ kẹ́ ẹ kọ́kọ́ ṣọ́ra kẹ́ ẹ tó ṣàdéhùn, òun nígbà tí inú yín bá dùn jù. Wọ́n ló yẹ kẹ́ ẹ ṣọ́ra kẹ́ ẹ tó ṣàdéhùn lásìkò tí inú yín bá dùn jù. Bẹ́ẹ̀ náà dẹ̀ ní ìgbà tí inú yín bá ń bàjẹ́ lọ́wọ́, ó yẹ kéèyàn ṣọ́ra Kó tó ṣépè àbí kó tó ṣàdéhùn náà.
kó tó ṣépè.
Kábíyèsí Olúwo tìlú Ìwó, ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí i pé àmọ́ bínú Ọọ̀ni of Ifẹ̀ ṣe rí o. Ṣe é pé ẹlòmíì wà, ó máa ń dí ọ̀rọ̀ sínú, ẹlòmíì dẹ̀ máa ń sọ̀rọ̀ jáde.
Jáde.
Tẹ́lòmíì bá ń bínú, ẹ tètè mọ̀ torí kò ní fi yín sínú, yóò sọ fún yín. Irú wọn, Ọlọ́run dẹ̀ máa ń nífẹ̀ẹ́ sí wọn. Ẹ dẹ̀ rí ẹlòmíì tó fi máa pa yín, kò ní sọ fún yín pé òun bínú sí yín. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ni ò dáa. Lóòótọ́, àmọ́ irú tó wà nínú Ọọ̀ni of Ifẹ̀, ṣùgbọ́n gbogbo ìgbà ni Olúwo tìlúwo máa ń challenge Ọọ̀ni of Ifẹ̀, bí ìgbà tó jẹ́ pé Ọọ̀ni of Ifẹ̀ ò jẹ́ nǹkan kan níwájú wọn. Èmi ò mẹ́ni tó jura wọn lọ ní ọjọ́ orí o.
But a mọ̀ pé ní ti category àwọn ọba wọn yẹn, Ọọ̀ni of Ifẹ̀ sì ju Olúwo lọ. So, mi àbí ṣé bẹ́ẹ̀ kọ́? Torí mọ̀ pé ọjọ́ orí kọ́ lèmi sọ mẹ́tò jura wọn, but ní rank àwọn ọba wọn yẹn, àárín Ifẹ̀ àti Ifẹ̀ àti No, Ifẹ̀ àti Aláàfin, àwọn yẹn ló fẹ́ súnmọ́ra wọn, tó jẹ́ pé àwọn náà fẹ́ dàbí Saheed Òṣùpá àti Pàṣọ.
Ìjókòó ọba, agbègbè wọn. Aláàfin. Pàṣọ.
Ẹtí ìta lè fi wọ́n wí nìyẹn. Now, gbogbo ìgbà lolúwo máa fi tàn sí Ọọ̀ni of Ifẹ̀. Olúwo dẹ̀ mọ̀ pé palace Aláàfin ó tóbi. In fact, àwọn kan sọ pé ó ju tọ̀ọ̀ni of Ifẹ̀ lọ, àwọn kan náà sọ pé Ifẹ̀ jù lọ, àwọn míì sọ pé ẹ wá, nǹkan kan náà ni wọ́n, àwọn míì sọ pé ẹ sáà máa bára yín ṣe. Ọọ̀ni Olúwo tìlú wa, torí pé Aláàfin ti wá kí wọn lásìkò tí inú wọn ń dùn jù ni wọ́n ń ṣàdéhùn pé àwọn fẹ́ da Aláàfin. Wọ́n á ro ọjọ́ ìjà mọ́. Tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó bá fi òǹtẹ̀ lu kinní yẹn tán, tí wọ́n sọ wọ́n di Aláàfin of Ìwó, tí ìjà bá dé lọ́la, ṣé àmọ́ ìgbà tí inú wọn dùn jù ni wọ́n ti láwọn fẹ́ máa jẹ́ Aláàfin.
Wọ́n ti ṣàdéhùn.
Nígbà tí ìjà bá dé, tálàfin bá ní bọ́ọ̀ì mi ni ìkan lára àwọn ọmọọṣẹ́ mi tá a lọ àṣẹ lọ establish Aláàfin sílùú Ẹ rí i pé kò sálàáfin ní Ìwó tẹ́lẹ̀.
Sí Ìwó. Bẹ́ẹ̀ ni. ibi tí mo mọ̀rọ̀ bọ̀ nìyẹn, Aláàjì.
Ìgbà tẹ́mi dé Ìgbà tẹ́mi dé, èmi ni mo lọ launch ẹ̀ níwò pé à kò sí nǹkan tó ń jẹ́ kinní náà, akọ̀rọ̀ pé ká máa fún wọn lálàáfin. Ìyẹn jẹ́ ẹyọ kan lọ́jọ́ ọjà. Ẹ̀ẹ́kejì, àtàláàfin tó wà ń bẹ̀ lénìí àtolúwo tìlú Ìwó, kọ́lọ̀ jẹ́mi wọn ogun táwọn méjèèjì bá lọ tán.
Ibi tí mò ń lọ gan ni, Aláàjì. Táwọn méjèèjì bá dàgbà, tá bá lọ tán, tí Aláàfin mi tó bá lọ sọ pé nígbà ọba àná
Àwọn ọba míì tó bá wá dé, tolúwo bá ti fẹ́ máa sọ̀rọ̀ Olúwo tọ̀hún tó bá ní Aláàfin
nígbà tí wọ́n ṣe dáadáa bí Yorùbá mọ́, àwa la lọ install Aláàfin síbẹ̀. Àwọn ọmọ Ìwó wàá dìde wípé ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ mọ́.
Àwọn náà bá tún ní àwọn tó fẹ́ yọ kínní ẹ̀kú làláàfin padà, àwọn tó fẹ́ dá padà sí Olúwo, torí pé njọ́ta aláyé ti dáyé, Olúwo tìlú Ìwó, ó kálukú máa ń di kí ló mú Olúbàdàn of Ìbàdàn tí wọ́n fi náà fẹ́ yọ tàwọn kó Olúbàdàn?
Ibẹ̀ ìtajà sí ló ti wá máa bẹ̀rẹ̀. Àwọn Olúbàdàn.
Àwọn fẹ́ máa jẹ́ Ọlọ́ọ̀ni ọ̀fọ̀ ní ọ̀fífẹ́.
Gbogbo tó ti ń ṣe nísìn kò tiẹ̀ ní tó yẹ ká máa fi agbára wọn kọ́ ṣe kọ́ nìyẹn nísìn. Agbára yín lẹ fi ń wá táìtù pé ilé ìjọ ilé lọ, ṣùgbọ́n ẹ̀ fábára yín kẹ́ ẹ panupọ̀, kẹ́ ẹ fi bájọba jà wípé ebi ń paráàlú. Ẹ lu agbára yín kẹ́ ẹ fi bájọba jà wípé àwọn ìlú ò lè jáde, wọn lè lọ, wọn lè bọ̀ mọ́, insecurity wà nílùú.
Akí Mrs Olúbùnmi Àkàndé, káàbọ̀ láti Florida, ẹ káàbọ̀ sórí ètò. Ṣe rí àsìkò tínú èèyàn bá dùn jù, wọ́n ní kéèyàn ṣọ́ra láti ṣàdéhùn. Olúwo rí Aláàfin Ọ̀yọ́ nígbà tí wọ́n wá kí wọn, inú wọn dùn débi pé lọ́kàn ara tiwọn, wọ́n lè rò pé jẹ́ kí n mélèé lọ́rẹ̀ẹ́, òun ni màá fi máa takù òun ni màá fi máa sọ̀kò sí Ọọ̀ni of Ifẹ̀.
sọ́kò,
Àwọn lè mí wọ́n sọ bẹ́ẹ̀, but báwọn ṣe ń ṣe yẹn, ibi tó tiẹ̀ lédè gan, èmi gan fẹ́ mọ jálàáfin òfin wò ó.
Torí pé ipò Aláàfin ju ti Ọọ̀ni lọ.
Torí pé ipò Aláàfin ju, ẹ sọ fún ọba Olúwo òfin wò ó, àsìkò tínú wọn ń dùn náà sọ̀rọ̀ yìí o. Tíjà bá dé ńkọ́, tọ́ba rẹ̀ á lè jà wáyé tẹ́ máa ronú bẹ́ẹ̀.
Ah, kò sígbà tíjà ò lè dé.
Tẹ́ ẹ̀ bá wá jà kájà kọ́dà ẹ wá try ẹ̀ tiẹ̀ wá ṣe ẹ̀yin tẹ́ Olúwo tí tiẹ̀ pẹ́ báyẹn tí ìpẹ́ ti fi mọ́ pẹ́ àwọn ìpẹ́ tó fi mọ́ báyẹn jà sí wọn. Now, tí wọ́n bá wá jà, ẹ jẹ́ ká ní wọn jà. Tẹ́yìn méjèèjì bá darúgbó, tẹ́ bá ń lọ bí àgbáre, àwọn tó ń bọ̀ lẹ́yìn tí ò sí nínú ìtàn lẹ ti fẹ́ create sínú ìtàn yìí.
lè fẹ́ create ìṣòro tán.
Kí ló ń jẹ́ Aláàfin of Ìwó?
Ìwó.
Aláàfin of Ìwó. So Aláàfin tó ti ní ọwọ́ kan nínú Ìwó nìyẹn. Torí pé orúkọ wọn lẹ borrow name nìyẹn. Lẹ́yìn yá ló ń bẹ̀ yẹn.
Lẹ́yìn yá lò.
Táwọn ọba míì bá dé lọ́jọ́ iwájú, kí lẹ fẹ́ máa sọ? Ìgbà tí inú Olúwo dùn jù, wọ́n ti ń ṣàdéhùn, inú wọn ń dùn jù.
Kí ló dé tí wọ́n lè lo energy wọn, Aláàjì, ká fi bàjọba jà wípé àwọn agbénipa ajínigbé wọn à jẹ́ káwọn èèyàn nísìnyí mọ́ nílùú, wọ́n ń pa àwọn èèyàn lójoojúmọ́? Ẹ̀yin ẹ̀ fẹ́lẹ̀ kẹ́ ẹ fi pé àwọn ọba, kẹ́ ẹ fi kẹ́nu fi kò kẹ́ ẹ fi bàjọba jà pé ẹ wá, ẹ̀yin lẹ́ ń jọba lórí àwọn èèyàn nílùú, ìlú ò rọgbọ mọ́ látàrí pé ọkàn àwọn èèyàn ò balẹ̀ mọ́. Kàkà bẹ́ẹ̀, ẹ ń fi energy tẹ ẹ ní, ẹ fi ń bá ọba kejì jà, ọba kẹta jà pé ẹ̀yin jọba kan lọ, ẹ̀yin ṣe gbá kan. Ṣé tàn la fẹ́ gbọ́ ni?
Ẹ̀yin ọba àlùmí ní parọ́ fún yín.
Ẹ tó jẹ́ bàbá ọba, ọ̀rẹ́ lẹ́jọ́ jẹ́, ìyẹn kọ́ ni.
Gbogbo
Ṣé yẹn la fẹ́ gbọ́ ni?
Gbogbo yẹn kọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti jù bẹ́ẹ̀ lọ.
Development wo lẹ̀ ń ṣe sílùú?
Well,
Ó lẹ sọ pé mo bóyá bẹ̀rẹ̀ pẹ̀lú ètò pé a kí Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú, Lójú bàbá gẹnu, bàbá ó máa dùn pé ibi tí ojúde ọba dé báyìí kò lè parun mọ́.
Ṣe rí Ẹ̀yin ẹgbọ́n nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan, ẹni wọ́n ti bá a débi pé Arise TV gbé live and direct.
Wọ́n gbé Ẹni tó bá wò lánàá.
Ṣé àwọn bí kábíyèsí ò ṣe lọ yẹn?
Mi ò mọ channel, mi ò bọ̀, mo wò lára channel lánàá live.
Ṣé àwọn bí kábíyèsí ò ṣe lọ yẹn, wọ́n máa wo live nínú sitting room wọn.
Èmi tẹ̀ wò pé à kí n wo news ni mo kàn rí pé tó dẹ̀ mo ṣe wà lé pé àmọ́ fẹ́ wo kínní kí n tó jáde. Ó múnú àwọn ìmọ̀ wò pé no, ibi tó ń gbé kínní ìlú Aláàjì next year, àtúmọ̀rú level tó tún máa gbé lọ báyìí.
Tí wọ́n tún máa gbé sí, torí gómìnà wọn sì support wọn.
Bẹ́ẹ̀ ni. So kí ni ẹ̀yin ọba yòókù ń ṣe wípé ẹ wá o, ní tí Àwùjalẹ̀ tilẹ̀ Jẹ̀bú ń ṣe yìí, àwa náà lọ́dún táwa náà ń ṣe, báwo la ṣe gbé ọdún tiwa náà lárugẹ? Torí tẹ máa ń ṣe àwọn ọdún ìtẹ́ ń gbé lárugẹ, ó máa mú development wá sínú ìlú.
Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, ẹnìkan ló sọ̀rọ̀ yẹn, wọ́n ní ká mọ̀ retí pé àwọn ọba lè ṣe dáadáa kankan lẹ̀ Yorùbá o. Máa bí ẹ pé kí ló dé, wọ́n ní kí n dákọ̀ ọba tó jẹ́ pé ọwọ́ ìjọba kan ní ti ń gbowó. Wọ́n ní so tó bá sọ̀rọ̀ lérò fún wọn ní fún lówó mọ́. Wọ́n ní ọba tó wà, àwọn ọba ayé ìsìn wọn ló yàtọ̀ sọba àtijọ́. Ṣe pé àwọn ọba àtijọ́, ó dàbí ọ̀rọ̀ pásítọ̀ tàbáwọn àáfàá ayé àtijọ́, wọn ní ron tó fẹ́ gbà lọ́wọ́ olówó. Wọ́n sọ̀rọ̀ sí yín, ẹ máa wọ àwọn olówó náà o, wọ́n máa ń like ẹni tó bá le o. Ẹni tó bá wà lè sòótọ́rọ̀ nù wọn, ìjọba tó máa wá like.
Alhaji, ọ̀rọ̀ tó ṣe pé ẹ̀yin Yorùbá ló máa ń sọ pé pẹ̀lẹ́ la kó labọ̀, ẹ má bínú.
Bẹ́ẹ̀ ni.
Bàbá sọ pé àwọn ọba ìsìn, ìjọba ló ń sanwó fún wọn. Alhaji, ṣé ìjọba náà, ìjọba kan náà kan ló ń sanwó fún wọn nífẹ̀ẹ́ ni?
Àbí bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Ọọ̀ni fẹ́ lọ sí prógrámù ní Àbújá.
Ní nǹkan bí ọdún 2.5 sẹ́yìn.
Ọọ̀ni fẹ́ ó ṣé bí ó gbéná kojú àwọn tọkùnrin olórí ìlú, àwọn mínísítà, gbogbo wọn.
Ìyẹn ò ní ká má kì í mọ́.
Ìyẹn ò ní ká má kì í mọ̀. Ẹ sòótọ́ ọ̀rọ̀, àwọn ọba ni òṣètò láti sọ. Wọn ní tí wọn ní sọ pé torí pé ọba sọ òótọ́ ọ̀rọ̀ fún ìjọba ìpínlẹ̀ káwọn lọ yọ wọn kú pẹ̀lú lápò lábò.
Torí ìgbìmọ̀ lọ́balọ́ba ṣá wà.
Ìgbékalẹ̀ ọ̀rọ̀ náà ni, bẹ́ẹ̀ ni.
Ebi gbìmọ̀ lọ́balọ́ba wà.
Bẹ́ẹ̀ ni.
Ah, ṣé wọ́n wà lé ọkọ lórí
Ẹ ń ṣe ìgbìmọ̀ lọ́balọ́ba tí àwọn gómìnà dẹ̀ ń wá. Kí ló dé tí ẹ sọ ẹ̀dùn ọkàn yín pé èyí tó ń ṣẹlẹ̀ nílùú rẹ̀?
Ẹ ti parí ọ̀rọ̀ pé Ẹ ti parí ọ̀rọ̀ pé bóyá ká sọ pé àwọn ọba ni ò ṣetán.
Àwọn ọba ni òṣètán láti sọ̀rọ̀. Àwọn ni òṣètán, ìjẹkújẹ ló ń pa ọ̀pọ̀lọpọ̀ ọba lọ.
Torí tí ẹ bá pe ọba síbì kan, tó bá dẹ̀ débẹ̀, táwọn ọba dẹ̀ jókòó, àwọn ọba tó ti forí korí, ẹ̀ mọ́ tá a ṣe, ẹ já forí ọ̀fẹ́ yìí ká fi ẹ̀dùn ọkàn wa ká fi hàn sí wọn, ká fi hàn sí wọn. Tó bá dẹ̀ ti dé program yẹn, ẹ jọ̀ọ́, Your Excellency, ká tó lọ sí orí ètò, ẹ dákun, àwa ọba alọ́rọ̀ tá a kọ́kọ́ fẹ́ bá yín sọ, public la ti fẹ́ sọ, insecurity kò dùn mọ́ wa nù o.
Arọ̀ yín ni, abẹ́ yín ni, ẹ bá wọn. Gómìnà ìdọ́là kan sọ pé ah, torí pé sọ pé insecurity ò dá nílùú.
Ń yọ ikú.
Ayọ̀bá kú rárá.
Ẹ ti bọ́ tẹ̀lé ọ̀rọ̀ yín.
Ẹ mọ̀jẹ̀ ká máa sọ wípé torí pé wọ́n san salary fáwọn ọba, ó ti wà ní constitution ni pé ẹ bá ṣe rí nìyẹn.
Bọ́ tẹ̀lé ọ̀rọ̀ yín.
Ṣùgbọ́n ẹ̀yin ò dìfẹ́ pé káwọn ọba mọ́ sóòótọ́ ọ̀rọ̀. Ọọ̀ni fẹ́ lọ visit President Tinubu nínú ọ̀tún yìí. Ọ̀ní Ọọ̀ni fẹ́ bá Tinubu sọ, ó bá Ọọ̀ni fẹ́ sọ ẹ, ó bá Tinubu sọ ọ̀rọ̀ insecurity. Tinubu ò ṣe sọ pé ẹ lọ yọ Ọọ̀ni fẹ́ kúrò ńbẹ̀, kí ló tó àbò sọ̀rọ̀ insecurity?
Àbí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pa pẹ̀lẹ́ tó lákọ̀ tó lábo.
Ó bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin bàbá, mo ní kí n sọ fún yín o.
Ìgbékalẹ̀ ọ̀rọ̀ yàtọ̀.
Gbàtí pẹ̀fẹ́, ṣé ẹ fẹ́ máa bully wọn lórí social media ni?
Ìgbékalẹ̀ ọ̀rọ̀ yàtọ̀, ṣùgbọ́n àwọn ọba wa ni ò ṣe tó tó àjò tó yẹ. Èyí tí wọ́n jẹ làwọn ń wá àti party tí wọ́n ò lọ, wọn ò ṣe nǹkan kan lórí aráàlú. Bẹ́ẹ̀ àwọn ọba orítẹ̀ náà, àwọn náà mọ̀ bú gómìnà pé ìyẹn gómìnà ò dáa. Sẹ́yìn gan lo ipò yín ẹ fi bá, torí kò sí ọba tó jáládé ọba. Irú Olúwo lè sọ pé òun fẹ́ lọ pay courtesy visit sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, kan sọ pé rárá, kó mọ̀ wá. Ṣùgbọ́n àwọn gan ò lọ. Gbogbo àti máa ń pàdé gómìnà ní program, ìjẹ́ ṣé ẹ ti ẹ̀ sọ ẹ̀dùn ọkàn àwọn èèyàn?
Kódà gómìnà lè sọ pé wọ́n sọ fáwa o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ mọ̀ pé táwa kó sórí ó pọ̀.
Ṣùgbọ́n ẹ sọ nǹkan kan. Kàkà bẹ́ẹ̀, àwọn ọba lẹ́mọ̀ bájà pé ọba kan ju ọba lọ, sọba kan ju ọba lọ la fẹ́ mọ sọ yẹ ká mọ sọ ní ìsìn.
Tá a kó sórí pọ̀ o. Àtọ́ba tó jọba lọ àti tí ó jù yẹn lọ, nígbà táwọn ajínigbé bá dé tán fún yín 40.
Bẹ́ẹ̀ ni, ṣé àwọn ọba kan jọba lọ ni?
Ṣé yẹn ni Ṣé ẹ rántí ọba tá a ná gẹ́lẹ́ tí jẹ ní last week?
Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ títí ọba fẹ́ wá dẹnu èèyàn tọrọ ó yẹ kí ọba jìnnà sára débi pé kò yẹ kí tí ọba tiẹ̀ lọ sẹ́nu ẹnìkan débi pé
Kẹ́nìkan máa bọ́ bàjẹ́ kó wá ń gé tí ọba jẹ. Bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin ará lé, ẹ̀ a ti máa ń sọ̀rọ̀ kan fún yín pé tá a bá jọ wà lórí rédíò báyìí, tá a bá ń sọ àwọn ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kí a fetí gbọ̀nù o. La fi máa ń jẹ́ pé àwọn tó máa ń dá sétò, tá a bá gbé tó wà, a máa ń rí lè kàn sára sí wọn. Ọ̀rọ̀ tá a gbé wá lọ́tẹ̀ yìí náà, a fẹ́ ká jọ sọ o. A dẹ̀ fẹ́ mọ ìrònú àti òye tiyín náà nípa irú nǹkan tí a gbé wá àti ṣe sí àwọn baálẹ̀ Yorùbá àtọ́júde ọba àti gbogbo ẹ̀. Tó ẹ jẹ́ àjọ fòye gbé, kẹjá àjọ fòye digest ẹ̀. A ti ṣí ojú òpó lẹ̀ báyìí, +233 578 482 980, +233 578 482 980. Bí ó ṣe jẹ́ nù.
Gbogbo ilé o.
Mọ̀mọ́ jẹ́ ń wí tèmi.
Mi nìyẹn o, mo tún fẹ́ wí o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣeun.
Ajé 100, ajé 100.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀sẹ̀ á sàn wá o.
Àmín. Àmín.
Ọ̀sẹ̀ á sàn gbọ́pọ̀ ẹnì kọ̀ọ̀kan o.
Àmín o.
Ẹ wá kò ní yẹ̀ ńlẹ̀ o.
Àmín Ọlọ́run.
Kí mi wúkọ̀ ọ̀nà fún mi sọ mi kí mi ráàyè sọ̀rọ̀ dáadáa.
Ẹni wọ́n ṣe kí ni?
Ṣé ń gbọ́n kì mọ́ sọ̀nù?
Ta ló sọnù?
Ẹ máa wà, ẹ máa wọ ẹni tó sọnù. Ayé bọ̀bọ̀, ṣé ìwọ náà wá gbọ́n kì mọ́ sọnù àbí?
Ẹ̀gbọ́n wo?
Ayé bọ̀bọ̀ ni mi ṣe ẹ òun náà gbọ́n mọ́ sọnù.
Ẹ gbé ayé bọ̀bọ̀ kì í ṣèdè Èkìtì. Mo gbọ́ pé ẹ dákọ̀ ayé bọ̀bọ̀. Bó ṣe bẹ́ẹ̀ ní kankan sọnù lọ́wọ́ ayé bọ̀bọ̀.
Mo ní kí n wúkọ̀ ọ̀nà fún mi dànù kí n sọ̀rọ̀.
Ah! Ìtumọ̀ tẹ̀sán nìyẹn.
Bẹ́ẹ̀ bá sọ Jẹ̀bú, mo gbọ́ Jẹ̀bú.
Ètò ìgbà ìṣòro wà.
Ṣé ẹ rí ibi tẹ́ ẹ parí ọ̀rọ̀ yìí sí ni màá ti kọ́kọ́ mu. Ṣé ẹ rí ọba Olúwo, mò ń gbà nínú àdúrà kán yọ̀dà. Kì í ṣọba gidi nílẹ̀ Yorùbá. Ó fẹ́ sọ wá di ẹlẹ́sìn kan ni. Ibi tó lúwo tó ń bọ̀rọ̀ ẹ̀ lọ nìyẹn. Ẹ̀yin lẹ̀ tiẹ̀ tí mọ̀. Ó fẹ́ sọ gbogbo ilẹ̀ Yorùbá da Muslim ní. Ọlọ́run dẹ̀ nígbà fún. Torí àti Muslim o àti Kìrìsìtẹ́nì, ẹ̀sìn àjòjì ni wọ́n gbé wá bá wa ni. Òjijì náà gbé wá bá wa. Àwọn ọ̀hún ẹ̀sìn méjèèjì tán dẹ̀ gbé wá bá wa, òun náà fẹ́ fi gba ìṣẹ̀ṣe wa lọ́wọ́ wa, òun náà fẹ́ fi gba àṣà àti ìṣe wa lọ́wọ́ wa. Ọlọ́run ló tàsìkò, Ọlọ́run wá jí, Ọlọ́run wá lo àwọn òyìnbó fún wa. Ẹni kìnìdí tọ́lọ́ fi lo àwọn òyìnbó fún wa? Torí wọ́n ti pa àṣà àti ìṣe wa, wọ́n ti fi Kìrìsìtẹ́nì àti Muslim, wọ́n ti fi gba àṣà àti ìṣe wa lọ́wọ́ wa. Bẹ̀tẹ̀ àwọn òyìnbó wá gbé àṣà wa, nǹkan tá a ti gùdànù tó ti gbà lọ́wọ́ wa, táwọn òyìnbó tó ti wá fẹ̀tàn gbà lọ́wọ́ wa, àwọn fúnra wọn wọ́n wá bẹ̀rẹ̀ sí í gbé lárugẹ. Tó òyìnbó bá ń kí ifá báyìí, ẹ gbọ́rú ẹ̀ rí, tó dẹ̀ jẹ́ pé èdè Yorùbá náà dẹ̀ máa fi kí ifá yẹn. Wọ́n dẹ̀ wá wá sílẹ̀ Yorùbá wa, wọ́n wá kọ́ ifá wa, wọ́n wá kọ́ ọ̀pẹ̀lẹ̀ wa, wọ́n gbé gbogbo ẹ̀, wọ́n gbé lọ. Ẹ wo ajé wa ní London, ajé takọtabo wa ló wà ní London.
Abẹ́rẹ́
Bówùfẹ́ Ọlọ́run, bówùfẹ́ Ọlọ́run, a máa gba nǹkan wa padà.
Ajé takọtabo.
Ló bẹ London.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbé lọ sí London, wọ́n forí balẹ̀, wọ́n ṣòro fún lọ́dọọdún. Ilẹ̀ Yorùbá náà ti gbé lọ o, tó jẹ́ ibi tán fẹ̀tàn àṣà ọmọ tó kọ́kọ́ kọrin tó ó ní ẹ ó lẹ̀tàn náà fi gba ìṣẹ̀ṣe wa lọ́wọ́ wa. Ó ní àwọn òyìnbó gba ìṣẹ̀ṣe wa lọ́wọ́ wa. Ó láwọn lọ́ba lọ́ba, ó ní wọ́n ti ń sùn. Ó dàbí pé sísùn tó ń sùn báyìí, wọ́n ti jí, gbogbo wọn ti jí. Kí gbogbo àwọn lọ́ba lọ́ba wọ̀nyí kán gbé àṣà tí ìṣe ilẹ̀ wọn, kán gbé lárugẹ títí kan rí àwọn lọ́ba lọ́ba ìlú mi gan níkẹrẹ́. Orò iṣu ọba máa ń jẹ iṣu lọ́dọ̀ wa lọ́dọọdún. Inú iṣu jíjẹ yẹn náà ti máa ń ṣe wọ, tó jẹ́ pé gbogbo àwọn olórí ọba ló máa tò, tán máa wọṣọ tó dáa, tán máa tò lọ sí inú iṣu jíjẹ yẹn. Ibẹ̀ náà ti ọjọ́ tán fi ń ṣọdún yẹn, ó máa tó ọ̀sẹ̀ kan. Inú iṣu jíjẹ yẹn náà ti máa wọ pé wọ́n ju iná òtìfọ̀n. Bóyá ẹ máa gbọ́ èmè ijó ni o, erirukẹ̀ erirukẹ̀, ijó ni o, erirukẹ̀.
Gẹ́gẹ́gẹ́gẹ́.
Ṣé ẹ gbọ́ ọparun ọtí, òun náà pè ní ọ̀tìfọ̀n.
Tá máa kó òtìfọ̀njọba àti ọ̀pá tó gùn gbọ́rọ́gbọ́rọ́. Ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ ọ̀pá. Ara kinní náà ti ń rí, ara ọ̀pẹ náà ti ń rí.
Ọparun.
Nǹkan tó fi ń ṣe epo.
Ọparun, bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ìkẹ̀tẹ̀ tó fi ń ṣe epo, ìkẹ̀tẹ̀ epo, òun náà fi ń ṣe ògùnfọ̀ yẹn. Wọ́n máa tó jọ abẹ́lé, tá dáná sí, tá gbèrú pẹ̀lú ọparun, tá máa bu kerosene sí, tá máa kọrin erirukẹ̀ ẹ ijó ní o erirukẹ̀. Ṣe gbọ́ pé wọ́n gbé àgbá nìkẹ́rẹ́? Àgbá tó ń gbé nìkẹ́rẹ́ yẹn, òun náà fi ń kì wá mọ́ ọmọ olóòsùn ta òun ìkẹ́rẹ́. Gbogbo rò yẹn náà ti pàtì, tó ti fẹ̀tàn gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa. Bẹ̀ tí mo wá bẹ kábíyèsí ọba Ìkẹrẹ́ àti Olùkẹrẹ́ kán gbé òrò yẹn, kán gbé dìde. Gbogbo ìlú náà ti wá ń wò ó, tó jẹ́ pé tó bá rẹ́ni tí ò rọ́mọ bí, ó máa ń tọrọ nídìí ẹ̀ pé tí n bá ti bímọ níwò ọdún tó ń bọ̀, tí kì í lè gbọ́mọ mi wá, màá wá san nǹkan báyìí báyìí báyìí.
Òótọ́ ni.
Pé tóun bá ti bí ọmọ, òun ó mú nǹkan báyìí wá.
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan téèyàn bá ti ń wá ló máa ń jẹ́jẹ́, ló máa ń wúre láwúre níbẹ̀, tá gbàdúrà sí pé nǹkan báyìí báyìí tí n bá tí mò ń wá, tí n bá ti lè rí lọ́dún tó ń bọ̀, nǹkan bẹ́ẹ̀ lé ni màá mú wá. Elila náà fi ń ṣe ọdún yẹn, elila. Gbogbo kíní wọ̀nyẹn náà ti pàtì, kó ní kálukùkù kán jí dìde. Gbogbo ọdún kíní tán wá fi gba kíní lọ́wọ́ wa, Muslim tán àti Bible tán wá fi gba kíní lọ́wọ́ wa, kò sọ̀nà ńbẹ̀. Thank you. Kò sọ̀nà ńbẹ̀ rárá rárá. Ọlọ́run ti dá oníkálukùkù pẹ̀lú nǹkan tó máa máa sìn. Ẹ wo àjì tẹ́ ẹ lọ lọ́dọọdún yìí, Ọlọ́run ló fi yẹn pèsè owó fún wọn, ọrọ̀ ajé tiwọn nìyẹn.
Ọrọ̀ ajé Saudi.
Bẹ́ẹ̀ ni, ẹ wo àjì tán ṣe lọ́dún, ẹ wò bọ́n ṣe tẹ́wọ́ sílẹ̀ tán jòkó lórí owó tán ka owó. Ẹ wo tọdún tó kọjá, àpò ṣaka náà fi ń ru owó. Wọ́n ti sọ wọ́n da nànà mú pa àwọn mugun tún gbówó wọn bọ̀ lọ́dún yìí. Bẹ́ẹ̀ ni, nǹkan wo ló wà ní Mẹ́kà tí ò sí nílẹ̀ Yorùbá? Àwúre àwọn Mẹ́kà jẹ́ gan ni. Àwọn àwúre, ẹni tó ṣoògùn àwúre yẹn fún àwọn Saudi Arabia, ó rògùn yẹn ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé Òkè Olúmọ ni ò sí ní nílẹ̀ Yorùbá wa?
N tẹ́ ń sọ lẹ́ẹ̀kan nìyẹn.
Òkè Olúmọ wà ń bẹ̀.
Ṣé Òkè Ìdànrè ni ò sí? Ṣé Òkè Ìdànrè ni ò sí ní
Òkè Olúmọ ọ̀gá yòókè Àràfà lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀rìn Ìjẹ̀ṣà wà.
Ẹ wo ibi tómi gbígbóná tẹ tómi tútù tó fi pàdé
Ó ń bẹ lẹ́kìtì, mo lọ síbẹ̀, omi gbóná tómi tútù.
Bẹ́ẹ̀ ni.
Kò sírú Kò sírú ẹ̀ Saudi.
Ṣọ́nà ò kẹ́ wa.
Kódà ìyẹn gan ti tó ní nǹkan tá a lè nìkan wá máa wò. Omi gbóná àtomi tútù.
Wọ́n pàdé.
Ẹni tó rí oògùn fún àwọn Saudi Arabia, ó rí oògùn yẹn ṣe pé káwọn mugun wa máa kówó wọn fún wọn lọ́dọ̀.
Omi yẹn ò dẹ̀ tán kúrò ńbẹ̀ o, omi gbígbóná àtomi tútù yẹn.
Ó wà ń bẹ̀.
Ó sì wà ńbẹ̀ dọ̀la.
Bẹ́ẹ̀ni.
Bó tẹ̀ ṣe kìkì, bó ṣe kìkì, bó ṣe ń fowó wọn ń tún lá wọn lójú yìí, tí ó yẹ ká tó lọ máa kówó síbẹ̀ lọ́dọ̀.
Ìkọ́gun sí Èkìtì, omi gbóná tómi tútù ń bẹ ń bẹ.
Wọ́n á jòkó lórí owó wọn, wọ́n á máa fi spade gbọ́n owó nílẹ̀ délé, wọ́n á fàpò àpò ṣaka máa
Ìyẹn Èkìtì lẹ tó sóògùn fún Saudi, wọ́n ló rògùn sí fún wọn.
Bẹ́ẹ̀ ni, tá a bá ń ṣe múgùn, táwọn ọmọ Nàìjíríà bá ń ṣe múgùn, ṣó yẹ ká tó lọ máa kówó wọn síbẹ̀? Ẹ wo bẹ́ẹ̀ bá àwọn èèyàn ṣe ń kú bẹ̀ lọ́dọọdún, bọ́n ṣe ń kú, wọ́n jẹ́ fẹ̀jẹ̀ wọ́n ṣe tutù ni. Ẹ̀jẹ̀ àwọn tó kú yẹn, wọ́n túbọ̀ fi ṣètùtù. Odidi plane ló já lọ́dún yìí báyìí, tó jẹ́ pé àwọn tó kú bẹ̀, ó lé ní 200 àwọn èèyàn tó kú. Ẹ yàtọ̀ sáwọn tó ń sùn lórí ara, ẹ wò bó ṣe ń sùn lórí ara. Oníkálukú ló gbà àìsàn, ló la àìsàn lára. Ẹni bá ń bọ̀ á gbà àìsàn bíi 10 bọ̀. Ńgbà tó jẹ́ pé wọ́n máa mí síra wọn, wọ́n máa mí síra. Ẹni tó láìsàn kan tẹ́lẹ̀ á gbà àìsàn 10 bọ̀. Ẹlòmíì tí ò kú sí Mẹ́kà délé wọ́n kú. Ṣé ayé ni gbogbo ìwọ̀n yẹn? Kí gbogbo àwọn ọba wọ̀nyí yìí kán jẹ́ kó rí wọn pé kó rí wọn straight. Ẹ wo lẹ́nu ọjọ́ mẹ́ta bá àwọn ìta Ògbólú wọn ṣe ọdún tiwọn, gbogbo wọn ti ń jí lójú oorun wọn, kí gbogbo wọn dẹ̀ jí, kí gbogbo ìlú yẹn kán jí. Oníkálukùkù tó ìlú tọ́lọ̀ ń dá ló dá nǹkan tiwọn mọ́. Nǹkan tán dá mọ́ àwọn Saudi Arabia nìyẹn, bẹ̀tẹ̀ àwọn náà túbọ̀ wá tẹ nídìí, torí náà bá tẹ nídìí, èrò ní máa ya tì. Ẹ wo ìyá kan, ìyá tó yẹ kó máa sọ fún pé kọ́kọ́ lé fóun. Ẹ wo ìyá rádaràda kan tó yẹ kó máa sọ fún pé kí gbogbo àgbáyé kọ́lé fóun, tó ń gbé nínú ètùkùrú.
Ìyá ń sunkún pò fẹ́ lọ Mẹ́kà.
Kòró ń jẹjẹ o, Kò róúnjẹ jẹ o. Ó ń sọkún pé ká pé òun lálàá pé òun lọ Mẹ́kà, pé kán jọ kán rán lọ Mẹ́kà kó òun tó kú. Ẹ́ kí náà lọ ń ṣe ní Mẹ́kà ń? Ẹlòmíì á kọ ìṣẹ̀ sílẹ̀ láàrin ìgbà tó lọ Mẹ́kà yẹn, tó bá dé á tún wá gbé. Ẹlòmíì á máa di tíra mọ́mọ́ ẹlẹ́kejì ẹ̀. Ẹlòmíì á máa oògùn burúkú burúkú ọwọ́ àwọn aláàjì náà ti máa bá.
Wọ́n náà tẹ̀ nídìí, wọ́n ní Saudi tẹ̀ nídìí ni.
Bẹ́ẹ̀ ni, bàbá tẹ nídìí, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹ wò bó ṣe tẹ́wọ́ sílẹ̀. Ẹ wò, mò ń wo kinní yẹn lánàá, ara mi dẹ̀ ń gbọ̀n. Owó lọ sùn àbí bàbá ìṣùwà sílẹ̀. Owó wọ́n wá jòkó lórí owó yẹn, wọ́n wá ń tó, wọ́n ń tó, wọ́n ń tó, wọ́n ń tó. Ọ̀rọ̀ àná ni mo ti ń sọ fún yín. Ẹ́ yàtọ̀ sí tọdún tó kọjá, ojú wa bẹ́lẹ̀ náà pàkẹ́ sínú àpò ṣaka tó ń rú lérí, tó ń rú lérí bẹ́ẹ̀ ni tó rù sìmẹ́ǹtì tó fẹ́ lọ fi kọ́lé. Ẹ́ kóníkálukú náà tẹ̀dẹ̀ gbòòrìṣà ìlú ẹ̀ kán gbé lárugẹ, wá máa kówó yẹn fún àwa náà.
Omi gbóná tẹ̀ ń sọ yẹn àtomi tútù, ó tó téèyàn wá máa ń wò.
Ìkọ̀gùn sí Èkìtì ló wà.
Ká máa fi túlù tiwa náà ṣe.
Omi gbóná àtomi láì sí pé yẹn gbómi kaná o.
Aláàjì wa sọ fún mi o, a lọ tọwọ́ bọ̀ ní àárín àárín sí omi gbóná tọ́bọ̀ àtọ̀bọ̀, wọ́n sì ń lọ pọ̀, wọ́n sì ń padì.
iṣẹ́ Ọlọ́run iṣẹ́ Ọlọ́run nìyẹn téèyàn lè tún Kò sí ìlú
Wọn à sì wọnú ara wọn.
Wọn àwọnú ara wọn.
Kò sí ìlú kankan tó wà ní orílẹ̀-èdè wa, nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàrọ̀ òjíire, tí ò ní kankan tá a lè fi ṣe tourism. Kò sí.
Nígbà tá a dóṣogbo, wọ́n fi àwọn nǹkan àṣẹ̀ǹbáyé hàn wá.
Káyé ṣojú kòkòrò nǹkan oníkan, káyé ṣojú kòkòrò nǹkan oníkan. Ojú kòkòrò ní gbogbo wọn bá lọ sí Saudi Arabia, ojú kòkòrò ní. Kán jẹ́ ká gbé tiwa tọ́lọ́ dá wa mọ́, ká gbé lárugẹ náà. Nípa ọ̀rọ̀ Ibrahim Chatta, ọmọ Yorùbá ni, ọdún Yorùbá náà dẹ̀ ń ṣe. Ibikíbi lórílẹ̀ àgbáláyé, nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàrọ̀ òjíire ló lè dírẹ̀sì ọmọ Yorùbá lọ. Iṣẹ́ tán dẹ̀ ń ṣe, wọ́n gbọ́dọ̀ gbéṣẹ́ wọn lárugẹ, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé oní tíátà ni wọ́n, àtòun pẹ̀lú Lateef. Kò yẹ kán máa condemn ẹnìkan. Tán bá ti sọ pé kán wá máa rí èèyàn wá máa wo ojúde ọba wọn, ṣé àwọn Ìjẹ̀bú nìkan náà fẹ́ kó wá máa wo ojúde ọba wọn ni? Ṣé àwọn ọmọ Ìjẹ̀bú nìkan náà fẹ́ kó wá máa wò ó ni? Wọ́n tún ti ń fẹ́ gbìnrín ọ̀tẹ̀, wọ́n tún ti fi ń kún nìyẹn. Àwa Yorùbá, àwa ló ní ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ náà ló tẹ̀ wá rí débi tá a wà. Kán lọ gbé ọ̀tẹ̀, kán lọ gbé jù dànù, kán gbé ọ̀tẹ̀ àti tẹ̀bẹ̀lẹ̀kún, kán gbé kúrò. Ókè ní ọjọ́ yẹn nísìn, àpọ́nlé làwọn méjèèjì nìyẹn lọ ṣe fún ojúde ọba yẹn, tó tún wá sọ́dà ẹ̀ṣẹ̀ mọ́ wọn lọ́wọ́ yẹn.
Ẹ ṣeun.
Tọmọ ìlú wọn gan bá tún bẹ̀rẹ̀ síbẹ̀, wọ́n ní kárìn kápọ̀ yíyẹ ló ń yẹ̀yìn. Kíkà àwọn náà kán tún gbẹ́sìn jáde, kán gun ẹṣin kìtìpà kìtìpà kìtìpà, á máa fi wú yàn lórí ni. Káwọn náà kán wọ aṣọ, kán dírẹ̀sì bí ṣe táwọn méjèèjì yẹn ṣe dírẹ̀sì, gbogbo ẹ̀ àjọkọ́lápọ̀ ni. Kán máa jẹ́ ká máa fi ọ̀tẹ̀ ṣe gbogbo nǹkan. Lẹ́ẹ̀kan sí, mo tún bẹ̀ gbogbo àwọn lọ́balọ́ba, kán lọ jí gbogbo àṣà ìlú wọn, kán jí jáde. Olúwo tó ti ń sorí burúkú, kó máa sorí burúkú ẹ̀ níṣó ní tiẹ̀. Ìgbà bá yá, èṣe ló ń ṣera ẹ̀ ní kòrókó, ọwọ́ ara ẹ̀ ló máa fi ṣera ẹ̀gbẹ̀yìn. Wọ́n máa yọ́ dànù ni, wọ́n máa yọ́ dànù bí jìgá ni. Kì í ṣọba ilẹ̀ Yorùbá, ọba Saudi Arabia ni, kì í ṣọba wa nílẹ̀ Yorùbá.
Àwọn ará Saudi dẹ̀ dáwọn èèyàn tí wọ́n mọ̀, wọ́n mọ̀ pẹ̀lú ìwé ará Saudi.
Ọ̀dọ̀ wọn rọ ọmọ sọ́tà Òṣókótó ni wọ́n kó sí lábẹ́, òun náà ń lò, òun náà ń lò tó fẹ́ fi sọlẹ̀ Yorùbá di ẹlẹ́sìn Muslim. Ọlọ́run dẹ̀ lè gbà fún wọn. Ó bù ṣe gàdá nìsín, ó lọ fẹ́ ọmọ wọn. Kò sí ọmọge tó rẹwà nílẹ̀ Ìwó, kò sí ọmọge tó rẹwà nílẹ̀ Yorùbá. Ó lọ fẹ́ ọmọ nílẹ̀ Sókótó. Kẹbàá mọ̀ pé wọ́n lájẹ́ndà, wọ́n lájẹ́ndà bẹ̀tẹ́lẹ̀ dá àwọn ọmọ Yorùbá ò ní gbà fún wọn. Èdè lọ́lọ́run fi pín ìlú nínú Báìbù. Èdè ó pẹ́ mo ti tẹnu mọ́ nínú ìwé Genesis 11 verse 7. Èdè lọ́lọ́run fi pín ìlú. Èdè tiwa lọ́lọ́run fi pín ìlú wa. Kọ́ba Olúwo kó ṣọ́ra ẹ̀ dáadáa, kó ṣọ́ra ẹ̀, kó ṣọ́ra ẹ̀. So adúpẹ́ lọ́wọ́ ọba Ọ̀ọ̀ni Ifẹ̀. Òun dá lé iṣẹ́ sílẹ̀, ó ṣe lára ọba Olúwo, ó ṣe lára Ọ̀ọ̀ni Ifẹ̀ ni. Kò dẹ̀ lè tó, kò lè tó Ọ̀ọ̀ni Ifẹ̀. Ìgbà tó kọ́kọ́ jọba, odidi mọ́tò lọ́ọ̀ni Ifẹ̀ yẹn gbé fún pẹ̀lú owó tàbùàtàbùà. Ọlá inú kan tọ̀ọ̀ni Ifẹ̀ tó bá fi lò kò lè jẹ́ kó gun ẹ̀ kó borí ọba yẹn, kò lè jẹ́ kó gun ọba Olúwo kó borí ọba Ifẹ̀. Bó tẹ̀sán ọmọ kékeré Náà fi jẹ ọba ní ilẹ̀ Ifẹ̀, ó ti ju ọba Olúwo lọ. Ohun tó ní kó fi ń jẹ tó lòun fẹ́ sọ̀rọ̀ àwọn da Aláàfin ilẹ̀ Ìwó, ṣé kò ní fá tó dá fún ìlú oníkálukú tó fi tẹ̀lé oníkálukú dó ni? Ṣé kò ní ifá tó tẹ̀lé oníkálukú dó? Ṣiṣẹ́ ṣiṣẹ́ yẹn ló máa bá títí tó máa fi rọ̀ ọ́ lóyè ọba yẹn, kò lè dalẹ̀ lórí àpèrè yẹn lọ́ba Olúwo yẹn.
Ẹ ṣeun.
Ẹ máa bẹ́ẹ̀ tó yín bọ̀.
Ẹ ṣeun, Yékìtì. Tó ẹ ń pé òótọ́ ọ̀rọ̀ gbà mí.
Ó máa ń kúrò ní.
Bí ìsọkúsọ ni ìgbà míì dẹ̀rẹ̀ tó jẹ́ pé tí Yékìtì bá ń sọ̀rọ̀, ìtàn sọ yẹn, ọ̀rọ̀ gidi ni wọ́n ń sọ o, ṣùgbọ́n ọ̀nà tó máa ń gbàgbé kalẹ̀ òun ló máa ń pààyàn lẹ́rìn.
Àwa náà ní tourism center tó pọ̀ Nàìjíríà, Alájì. Kámẹ́tẹ̀ sọ Nàìjíríà, ẹ jẹ́ ká sọ ilẹ̀ Yorùbá nìkan.
Ẹ wo. Tá a bá fi lè sọ pé omi gbígbóná àti omi tútù.
Tí máa ń wo TV, Alájì, tá máa ń ṣó Ogun State, àwọn tourism places tán ní, Alájì. Tá máa ń sọ̀rọ̀ Òṣogbo nìkan, àwọn nǹkan tí wọ́n ní ń bẹ̀.
Lóṣogbo lásán.
Lóṣogbo lásán, Alájì.
Tó wàá sí ojú òpó lẹ̀ gbogbo ẹ̀yà ara lé pé kí ẹjẹ́ àjọ fi
Ká tó adélé Ifẹ̀, gbogbo àwọn nǹkan ìṣẹ̀mbáyé tó wà ń bẹ̀ bẹ́ẹ̀ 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 lọ nílùú. Ìgbà tá a dé Ìkọgùsì Èkìtì, mo tọ́ bomi gbóná ẹ̀ fúnra mi. Omi tútù náà dẹ̀ tútù dáadáa bíi pé ọyẹ́ wà. Wọ́n dẹ̀ jọ ń pàdé ara wọn, kì í gbọ́ tọ̀tọ̀ pé wọ́n fi òkúta là wọn.
Ṣé omi gbóná yẹn ó gbóná bí omi gbígbóná ni?
Bí omi gbígbóná ni, Aláàjì.
Kò ń ṣe pé bíi normal omi.
Rárá, ẹ̀rọ fẹ́ omi gbígbóná lélẹ̀, tútù lélẹ̀.
So tí ẹ bá fẹ́ mu tíì tó wọ̀, ṣé irú omi tí ẹ lè fi po tíì ni?
Bó dẹ̀ ṣe lọ náà nìyẹn. Lágbára Ọlọ́run, Aláàjì.
Látọjọ́ tó dẹ̀ ti ń sọ wá kò dẹ̀ tán.
Bá a bá lọ Ẹ̀rìn Ìjẹ̀ṣà náà, bómi yẹn ṣe ń dà láti òkè kìíní dé òkè keje, bó dẹ̀ ṣe ń dà náà nìyẹn lójoojúmọ́.
Ó ń dà láti, ó ń wá látòrí òkè báyìí.
Ṣẹ́ẹ̀rì, tẹ́ bá dúró mi báyìí, omi ń dà kẹ́, omi ń dà báyìí. Ó tó alẹ́ níbi tẹ́ ẹ̀ tún gùn bí àpáta ni, ẹ̀ tún gòkè kejì, omi tó ń dà. Omi bómi ṣe ń dà náà, tìràlẹ́ náà ń dà o. Tí òkè kejì, ó ń dà síta lákọ̀ọ́kọ́.
Bẹ́lẹ̀ ṣe ń wálẹ̀ báyìí.
Ẹ̀ tún lọ gòkè kẹta, ìkẹta náà ń dà sílẹ̀ kejì tó ń dà sílẹ̀ tàbí dé òkè keje, Aláàjì.
Ẹ bá tún gun òun náà tún dà sílẹ̀ kejì.
Òkè keje la fi ń wo ìsàlẹ̀ pé ìsàlẹ̀ wa jìnnà lọ́ọ̀kan.
Ibo lomi ti wá ń wá?
Bómi ṣe ń dà títí náà nìyẹn ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall. Kẹ́ wo iṣẹ́ Ọlọ́run, kẹ́ wo àwọn ìtawà náà ní.
Tẹ bá rí waterfall tàwọn ti Dubai, artificial ní gbogbo tí Dubai kójọ tí wọn.
Nílẹ̀ Yorùbá. Artificial ni.
A sì ń lọ wò fowó.
Original ní tiwa.
Tó ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúrò ní Alájì.
Ẹ oyin ò jáde dáadáa.
Báyìí kọ́?
Kò tí ì ṣe dáadáa.
Ókè, mò ń bọ̀. Ẹ má pọ̀ sí ẹ o.
Bóyá ẹ lo earpiece ni.
Báyìí kọ́?
Ọ jáde báyìí.
Ó wà òkè báyìí.
Ó wà òkè báyìí, a lè lo báyìí.
Ẹ̀gbọ́n lẹ̀, mo kí gbogbo lé o.
Tó ẹlẹ́gbọ́n àgbà.
Ayé bọ̀bọ̀, mo kí yín o, mo dẹ̀ kí tíjọ́ Ṣé bá everybody.
Ṣé wọ́n sọ lẹ́ẹ̀kan? Wọ́n ní ẹ má kọ́ tiẹ̀ o.
Ẹ bẹ́ẹ̀ ni àdìkọ́ tí a tó bẹ́ẹ̀, wọ́n fohùn lẹ̀ ni, wọ́n ní ẹ má kọ́ tiẹ̀, wọ́n pàṣẹ ni.
Mo kí àwọn ìyá ìyá, àwọn bàbá bàbá àtàwọn àǹtí, àwọn ẹ̀gbọ́n, mo kí everybody o. A kú ọ̀sẹ̀ tuntun ìní. Ọlọ́run ayé kó sàn wá sówó, kó sàn wá sọ́mọ o. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹbí tán tawọ́ sí wa nígbà ọdún. Ọlọ́run á máa bò wọ́n láṣìírí.
Táwọn sí à àmì o.
So Alhaji dẹgbẹ́ wa ń rọlẹ̀ yìí. Ṣe rí ẹyẹ kí n kọ́kọ́ mú láti ibi ojúde ọba ẹ̀. Ṣe rí tí Nàìjíríà bá wake up, tí àwọn tó jẹ́ adarí wa tí wọ́n bá ṣe the needful, àwọn aláwọ̀ máa gbàlejò àwọn foreigner yẹn. Ìdáhà fi ń travel, tá a fi ń wèsì owó lọ sọ́hun yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn aláwọ̀ máa gbàlejò wọn. Ṣe rí ní ilẹ̀ Yorùbá lásán, ká má sọ wọn ilẹ̀ Yíbò àbí ilẹ̀ Haúsá yẹn o, ilẹ̀ Yorùbá wa lásán, tẹ bá mọ àwọn tourist center tó wà ń bẹ̀.
Ah.
In fact, ṣe rí ibi tí Ayébọ̀bọ̀ sọ yẹn, ibi tí omi tútù àti gbígbóná ti pàdé, ìgbà tá a ṣe excursion ní school gbà yẹn, wọ́n kó wa lọ bẹ̀.
Ìkọ̀gòsì Èkìtì.
Èmi ò kì í gbàgbọ́ nǹkan tí n bá tí practical fara mi. Mo ti máa ń gbọ́ tipẹ́, but mo ń wò pé how possible it is. Gbọ̀gbà tá a débẹ̀, omi yẹn mọ́ kọjá be careful.
O neat.
Kì í ṣe pé nǹkan láwọn sí méjì o.
Ìyẹn kò láwọn, omi ń lọpọ̀ ni o.
Wọn ò dẹ̀ wọnú ara wọn.
Ọ wọnú ara wọn.
Aláàjì, wọ́n sọ̀pọ̀.
No, wà ní pé ṣebí tútù ọ̀padà di gbígbóná, gbígbóná ò di tútù.
Rárá, ó kálukú ń ṣe tiẹ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
Wọ́n sì wọnú ara wọn.
Gbígbóná wà, tútù wà, ṣùgbọ́n wọ́n ṣàn lẹ́gbẹ̀ẹ́ ra wọn báyìí pé ẹ mọ̀.
Tí wọ́n fara kanra wọn.
Wọ́n kàlùkù ń ṣèjọba ẹ̀ ni.
Wọ́n kanra wọn ni, ṣùgbọ́n wọn ò wọnú ra wọn.
Ah ah, Ọlọ́run dá nǹkan o.
Then nǹkan tí wá wà náà, ibi tó mi òkun àti omi ọ̀sà ti ṣàn pàdé, kì í ṣe odò ńlá o, bí pé wọ́n kọ̀ yà. So ibi ọ̀nà tẹ́rẹ́ tí wọ́n ti gbà yà, omi òkun, omi ọ̀sà wọ́n pàdé. Ẹ mọ̀ pé omi ọ̀sà ó brown, omi òkun ó mọ́. Ṣẹ́rí brown àti mímọ́ yẹn, bí gbígbóná àti tútù yẹn ṣe ń lọ lẹ́gbẹ̀ẹ́ àwọn tí wọ́n wọ́n, the same thing làwọn méjì yẹn náà.
Ok, bẹ́ẹ̀ ni tó òkun àtọ̀sà yẹn náà.
Bẹ́ẹ̀ ni.
Ó mì pé tẹ́ ẹ bá wá wo orí omi yẹn lọ, ẹ wà á rí i pé n tó mọ́ ó wà lápá báyìí, n tó dọ̀tí wà lápá báyìí, bọ̀ wọ́n fara kanra wọn.
Wọ́n pààlà, wọ́n kọ̀ lọ, kò dẹ̀ wọnú ra wọn.
Ah ah.
Ṣé Òkè Olúmọ ni ká sọ ni? Ṣé Ẹ̀rìn Èkìtì ni ká sọ ni?
Ah.
Ó pọ̀ pọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n a ti ta àṣà wa, a ti tàánú wa, kò jọ wá lójú. Ààrẹ àwọn ọba oníṣẹ̀ṣe tí wọ́n lè ta kíní ìjì, ṣèbí kan lójúde ọba tí wọ́n ń gbé lárugẹ ń sìn.
Mr. Eko tó ṣe Ṣe ẹdẹ́rìn Ìjẹ̀ṣà rí?
Tí ó gbọ́ wọn. Ṣebí mi ò tí ì débẹ̀ rí, bọ́ ibi tí omi gbígbóná yẹn àti tútù ti pàdé àti ibi tí omi òkun àtọ̀sá ti pàdé, mo ti witness ẹ̀ fúnra mi. Mo dẹ̀ ti lọ Òkè Olúmọ dáadáa.
Òkè Olúmọ, bẹ́ẹ̀ ni.
Mo ti lọ bẹ̀rẹ̀.
Ah, Òkè Olúmọ yẹn náà.
Tó táwọn ọba wa yìí àti ìṣẹ́rí àwọn kinní yìí, gbogbo nǹkan kọ́ ni gómìnà máa wá bá yín ṣe. Wọ́n fi yín jẹ adarí Ìlú ni.
ìlú ni.
So ẹ̀yin lè máa kọ́kọ́ gbé kíní, ẹ̀yin lè máa ṣípá
Ọlọ́run ti dá gbogbo àwọn nǹkan yẹn síbẹ̀.
Kọ́wọn pípù yìí tó wá ìgbà tẹ́ ẹ̀ ṣìpá bọ́ọ̀lù tí fẹ́ kọ́ wá gbé yín, ẹlẹ́rù lówó kó máa bẹ̀rẹ̀ gbé nǹkan ẹ̀ náà. Náà ẹ wo ojúde ọba sí, ṣé gómìnà ló wá bá wọn bẹ̀rẹ̀ ojúde ọba yẹn?
Ọba.
Ṣé nígbà tí wọ́n bẹ̀rẹ̀, tí gómìnà yẹn rí pé kíní ó ní mínì, ṣé wọn ò dìde sí ni?
Wọ́n dìde sí, bẹ́ẹ̀ ni.
Tó bó ṣe yẹ kó rí nìyẹn. Àwọn tó wá ń tàbùkù Lateef Adédìméjì pé àti Ibrahim Chatta pé wọ́n múra bákan múra bákan, Alájí jẹ́rí ẹlẹ́nu ló lẹ́nu, tó bá wọn ló lè fẹnu sọ. Ọmọ Yorùbá ni Lateef, ọmọ Yorùbá ni Ibrahim Chatta. Ibi tó bá wù wọ́n ló lè gẹṣin dé nílẹ̀ Yorùbá, ibi tó bá wù wọ́n ló lè gẹṣin dé. So iṣẹ́ tó ń ṣe ó fàyè gbà, nationality wọn ó fàyè gbà. So àwọn tó bá ń criticize, wàhálà ilé ayé tiwọn nìyẹn, kó máa criticize lọ. Nǹkan tó ṣe kò ṣe nǹkan tó burú, wọ́n fi ń gbàṣà ilẹ̀ Yorùbá lárugẹ ni. Then ọba náà tó wá sọ pé òun fẹ́ di Aláàfin of Ìwó, ibi tí ìlú ti máa ń bàjẹ́ nìyẹn. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọnù studio pé ọjọ́ iwájú ká ṣọ́ra, kò sí bá ṣe máa ṣe aláàjì tí wọ́n bá grant Olú Ìwó ní Aláàfin of Ìwó lẹ́nìí, tó bá di ọ̀la, àwọn tó bá di Aláàfin Ọ̀yọ́ lọ́la, wọ́n á sì padà fẹ́ máa mú Olúwo of Ìwó ló Aláàfin of Ìwó, á sì fẹ́ máa mú wọn lẹ́rú. Wọ́n láwọn làwọn fi wọ́n jẹ́.
Wọ́n á fẹ́ tọ̀nà ìpáwọn náà fi wọ́n jẹ́ o.
Ẹ no, àwọn ló fi wọ́n jẹ́ nàkí pé wọ́n fẹ́. Ta ló grant ẹ̀ fún wọn? Ṣèbí wọn tó bá gbà, ṣèbí àwọn ni.
Wọ́n á máa wá sọ̀tàn fún ẹ pé ọba yín àná òun ló tà yín tó change orúkọ yín o.
So it's high time ní ìsìn tí Olú of Ìwó bá ń ṣe bẹ́ẹ̀ ni pé òun ò mọ àṣà àti ìṣe, gẹ́gẹ́ bí mọ́mí mi Èkìtì ṣe sọ pé ṣèbí ifá tó ní tán dá fún oníkálukú láyé wáṣẹ̀ lolúkálukú ń dorúkọ ibi tó ń jẹ́. Ṣé wọ́n fi wá pa òdà táwọn ṣe láyé ìsìn? Ṣé pé káwọn pójú ti là ká mọ́ àtàṣà àti ṣe wa ká mọ́ wá fi tàfàlà ni?
Àbí o.
So àwọn tó bá ń jẹ́ afọbajẹ ní Ìwó, kí wọ́n pe Olú of Ìwó ní ìsìn, kí wọ́n bá sọ̀rọ̀ bí sọ̀rọ̀ tó ti ń gbọ́rọ̀, because kì í ṣe pé òun ló fi ra ẹ̀ jẹ, àwọn kan ló fi jẹ́. Wọ́n dẹ̀ pé gbowó lọ́dọ̀ di pàǹpá pé báwọn ṣe fẹ́ ṣe é nìyẹn, kí wọ́n rántí ọjọ́ ọ̀la, kọ́ má fi èní wọn, kọ́ má fi bà ọ̀la wọn jẹ́, kọ́ dẹ̀ má fi bà ọ̀la àwọn ọmọ ọmọ tó ń bọ̀ jẹ́. So Aláàjì, bí èmi ṣe nǹkan tí màá sọ mission tèmi nìyẹn lé ní o.
Ẹ ṣeun.
Ẹ máa bí tó bọ̀, ẹ ṣe.
Ẹ ṣeun. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn làyẹn àwọn náà sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yẹn làwọn náà sọ yẹn, because tá a bá ní ká wo ní tí Olúwo tiẹ̀ fẹ́ launch yẹn, kò ní pè wọ́n rárá, kò ní pè wọ́n rárá rárá. Hello ma.
Hello, Alhaji, ẹ kú ètò sà.
Ẹ káàbọ̀ sórí ètò mà, àyà ìgbẹ̀gbẹ̀.
Senior advocate of QH Radio, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ìwé àti báyìí ròyìn kan.
Ọbẹ̀ wájú.
Lọ́wọ́ wájú yín, ó ti tán, ó ti tán. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Mo kí yín o.
A kì í máa ṣe máa kú ọdún máa, yes ma.
Yes, sir, Alhaji. A kú ọdún náà, ẹ̀mí wá ṣe púpọ̀ ẹ̀ o, lágbára Ọlọ́run, nínú àyàtà láàfíà.
Yes, ma. Àmì Ọlọ́run.
Mo kí ayé bọ̀bọ̀ o.
Yes ma.
Mo kí Jídé bá, mo kí Tìjẹ́, mo kí gbogbo ilé o.
Ẹ ṣeun ma.
Ẹ kú àtàárọ̀ sà.
Yes ma.
Yes sà.
Ọ̀rọ̀ tẹ̀ ń sọ ń pa ẹ̀ nípa ọ̀rọ̀ ojúde ọba and all that. Pé múra
Ibrahim Chatta àti Lateef Adédìméjì.
Àti Lateef Adédìméjì.
Alhaji, kí la fẹ́ ṣe fẹ́ dà tá fẹ́ nítẹ̀lọ́rùn? Àbí èèyàn wọ́n ń ṣe ayẹyẹ tí òun ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe é, and we cannot pretend these people, they are artists, and the fact pé wọ́n múra in a cultural form, ìyẹn ò mean pé ní burúkú ni wọ́n now, and they have right láti dress bó bá ṣe wù wọ́n, because nǹkan tí àwọn lọ showcase, wọ́n lọ showcase cultural heritage ni. And ìgbà tẹ́mi rí Ibrahim Chatta lórí kìíní, lórí ẹṣin, number one, ó múra bí àwọn jagunjagun. Tẹ bá rí gbogbo àwọn tó jẹ́ pé history, mo gbọ́, mo listen sí history bí ọ̀rọ̀ ojúde ọba yẹn bó ṣe wáyé, inú mi dẹ̀ dùn pé èèyàn tún mọ̀ nípa ìṣe àti àṣà àti àwọn nǹkan kankan, because sometimes a máa ń wo àwọn nǹkan kan lórí amóhùnmáwòrán tó jẹ́ pé ó máa dàbí pé entertainment lórí lójú wa, wọ́n entertain wa, but on the other side, a rí pé a tún kẹ́kọ̀ọ́, à ń fi ìmọ̀ kún ìmọ̀. Èmi ò rí nǹkan tó burú nínú ẹ̀. Number one, tó bá jẹ́ wípé wọ́n lọ as a group, wọ́n lè múra bẹ́ẹ̀ yẹn náà. Gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ ta rí yẹn, àwọn náà mú náà decide pé aṣọ ta fẹ́ wọ̀ ni. Tẹ bá dẹ̀ rí gbogbo àwọn interview tí mo rí, ìmúrasílẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ family, especially àwọn tó jẹ́ pé wọ́n ń jẹ́ part of the history maker fún ojúde ọba tó ń ṣe yẹn, ẹ gbọ́ ìmúrasílẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ti ń ní. And for them to go, number one, they are human being. Number two, iṣẹ́ tó ń ṣe òun náà fi hàn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé at least nínú movie tí àwọn Lateef Adédìméjì ṣe bóyá last year or 2 years ago, Lísàbí, they are wọ́n project cultural heritage wa ní ìtàn, àṣà àti ìṣe. Kí ìgbàgbọ́ tó dé, àwọn kankan la ti ń ṣe káwọn aláwọ̀ funfun kan tó mú religion wá fún wa. So pé wọ́n múra bákan àbí wọ́n múra bákan, èmi ò rí nǹkan tó burú nínú ẹ̀, ṣe understand? Torí pé ó múra gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe àbí nípa pé ẹ̀sìn àbáláyé, ìyẹn ò mean pé ó ń ṣoògùn, ìyẹn ò mean dẹ̀ pé kò láṣọ tó lè wọ̀. Ṣó ti ń yé wa? So and the thing is that lóòótọ́, olúkálùkù ló ní point of view ẹ̀, ló dẹ̀ ní right láti sọ opinion ẹ̀ bó bá ṣe rí nǹkan, but níbi tá a bá gbé ti ń sọ̀rọ̀, criticism ò gbọdọ̀ pọ̀ jù nínú nǹkan tá a bá ń sọ. Then àwọn tí a rí, ǹjẹ́ a tiẹ̀ ní time láti ṣe ìwádìí pé kí ni ìdí tán fi múra bẹ́ẹ̀ yẹn? Kì í ṣe pé wọn ò láṣọ ńlé, kì í dẹ̀ ń ṣe pé bóyá pé wọn ò lówó àti wọ̀. Àwọn tó dẹ̀ wọ̀ náà, kì í ṣe pé bóyá pé à dandan wọn kàn pa fún wọn pé à ẹ ń láti múra báyìí. Àwọn tó jẹ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́ yẹn, wọ́n fi ṣàpèjúwe pé ẹgbẹ́ àwọn báwọn ṣe rí ni àwọn aṣọ tán wọ̀ náà fi dá lẹ́gbẹ́lẹ́gbẹ́ mọ̀ àti orúkọ wọn. So kì í ṣe pé gbogbo nǹkan tá a bá rí náà láti máa ní bóyá either negative mind àbí pé bóyá pé kínní ṣe mọ̀. Olúkálùkù ló ní right láti appear bó bá ṣe wù ú. And ohun tó fi ń hàn wáyé, torí pé wọ́n múra gẹ́gẹ́ bí oníṣègùn, ìyẹn ò mean pé ìkà ni wọ́n àbí nǹkan tó ń ṣe ẹni. Lateef ó kéwù náà, the same thing náà ni Ibrahim Chatta.
Ibrahim Chatta.
Tẹ́ bá dẹ̀ ráwọn méjèèjì yìí, they have a lot of things in common tèmi dẹ̀ appreciate. And òun ni tí àwọn méjèèjì tó bá ti ẹnu bu, especially tí Ibrahim Chatta tó bá gbé oríkì kalẹ̀, ah, orí mi á fẹ́ ṣíbọ́ níbi tí mo appreciate ẹ̀ dé.
Chatta.
The same thing náà ni Lateef Adédìméjì. So gbogbo àwọn kinní òun ni ò jẹ́ ká gbàgbé orísun wa. Ṣé pé nítorí pé àwa tá a bá sọ pé a ní faith, faith wo sọ pé ká má respect culture? Tá a bá wọnú religion tá à ń gbé káàkiri gan-an ẹ̀, culture wà nù ẹ̀. So a lot of the time tá a bá rí nǹkan, kì í ṣe pé bóyá torí pé báwa ṣe rí bẹ́ẹ̀ náà ló ṣe rí, ó lè má rí bẹ́ẹ̀. Àwọn tá a dẹ̀ ń sọ yìí, tí wọ́n bá tún ṣe bọ́n ṣe ṣe yẹn, a lè máa wò pé ah, ṣèbí entertainment ni wọ́n ti bá òyìnbó lọ, wọ́n ti ṣe, wọ́n ti mọ̀. So gbogbo nǹkan tá à ń ṣe, gbogbo ẹ̀ náà ló ní implication, and gbogbo nǹkan tẹ́ẹ̀dá bá dẹ̀ ń ṣe, gbogbo ẹ̀ ló nítumọ̀, ló dẹ̀ wà ní ìwọ̀ntúnwọ̀nsì. Ṣó ti ń yé wa?
So ó ní tó lọ tóun lọ tán lọ represent. Tẹ bá dẹ̀ tún rí nínú ibi orí field tán ti ṣe ayẹyẹ yẹn, ẹ rí i pé Lateef gan ó advertise ìmúra ẹ̀ náà nínú kinní tarí yẹn. Ẹ rí i pé bóyá ìmúra bíi cultural kinní náà ni wọ́n post mọ́ kinní wọn bíi banner tèmi rí. So inú mi dùn, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ pé wọ́n plan event yẹn. They did so well. My own family too, I mean, tó bá ní kán ka ẹní èjì gbogbo wa, à ń rí representation gbogbo wa náà tó jẹ́ pé a wà represented. Even tá a bá jọmọ Ìjẹ̀bú Òde, à á ní affiliation pẹ̀lú àwọn tó wà ńbẹ̀. So gbogbo nǹkan tá à ń rí yìí, ẹ̀kọ́ náà ni, ká má dẹ̀ gbàgbé orísun wa ni. Inú mi dẹ̀ dùn pé àwọn tí à ń rí yìí náà, kì í ṣe pé aṣọ nìkan náà ń dá, ó lè dàbí pé bóyá fashion show náà ṣe lọ, but tẹ́ bá farabalẹ̀ gbọ́ ohun tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń sọ fún ìdàgbàsókè ìpínlẹ̀ yẹn, fún ìlú yẹn, òun ni wọ́n ń ṣe. Àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe, wọ́n give back to their community. Àwọn tó jẹ́ pé health system náà fi ń give back. Àwọn tó jẹ́ pé through education ni. So many things wọ́n fi dá ẹgbẹ́ sílẹ̀. And if a lot of people tó jẹ́ pé wọ́n wà ní òkèèrè gan, wọ́n tún ti torí ẹ̀ lọ sílùú. And lára àwọn interview tèmi tún gbọ́, wọ́n sọ pé kì í ṣe pé ojúde ọba yẹn mainly for one particular ẹ̀sìn ni, is for everybody, for all the indigenes of Ìjẹ̀bú, even for friends and family. You understand?
Torí wọn pè ní ojúde Kírísítẹ́nì.
Kì í ṣe pé wọ́n kàn bọ́ sí, exactly, ó kàn bọ́ sí àkókò pé àkókò léya, gẹ́gẹ́ bí ìtàn tèmi gbọ́ wípé ókè o, nígbà tí nǹkan yẹn máa ṣẹlẹ̀ nípasẹ̀ ìdílé Kúkù, wípé báyìí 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 báyìí, after ọjọ́ kẹta náà lọ kí ọba Àwùjalẹ̀ of Ìjẹ̀bú Òde. So àti gbà yẹn, wọ́n ní even kó tó di ojúde ọba, ìta ọba bí nǹkan náà máa ń pè or something like that, wípé kínní. So tá bá go back, tá bá lọ wo Genesis kínní, ẹ rí wípé nǹkan tó dùn mọ́yàn ni, tá bá especially àwa tá a wà ní òkèèrè, because a ní àǹfààní láti máa partake nínú àwọn kìíní, but tá a bá rí lórí tẹlifíṣàn, ó tún jẹ́ kí ọkàn wa kó máa fà sílé. Ó jẹ́ nǹkan ìwúrí fún wa, because ibi tá a wà nínú àwọn náà ní culture, wọ́n ní cultural heritage wọn, and olúkálùkù ló níbi tó ti ṣẹ̀ wá, tó dẹ̀ pé a gbọ́dọ̀ gbàgbé. Tá a bá sọ pé Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, èyí ò mí pé ká gbàgbé orísun wa. So inú mi dùn fún gbogbo nǹkan tó ń ṣe. Tá a bá rèé tó bá kù díẹ̀ káàtó náà, à sọ, but nípasẹ̀ ayẹyẹ ojúde ọba tó ń ṣe yìí, I think it's well commendable. Èmi commend wọn because nǹkan ìwúrí ló jẹ́. And tá a bá sún mọ́ púpọ̀ nú àwọn tí à ń rí yìí, à ní really mọ ìwà wọn. Tá a bá kàn ń wò wọ́n lókèèrè pé bóyá irú eré tó ń ṣe àbí appearance wọn, a lè máa misinterpret their real personality. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbétò náà kalẹ̀, gbogbo àwọn tó ń dẹ̀ kópa náà tán lọ. Ọlọ́run àtúnlẹ̀ àti wọ́n ṣe ọ̀nà wọn ṣe nǹkan dẹ̀ rí nídìí tán fi ń ṣe nǹkan tán ń ṣe yìí tó fi ń dùn mọ́ àwọn aráàlú nú. Ọlọ́run ò ní jẹ́ kí ètò yẹn kó parẹ́ mọ́ lọ́wọ́ wọn lọ́yọ̀.
Àmín.
Àwọn tó dẹ̀ fẹ́ ṣe irú ẹ̀ náà, Ọlọ́run á fún wọn ṣe, á gbé wọn lọ́wọ́ sókè.
Àmín o.
Ó jẹ́ nǹkan tèmi fẹ́ sọ.
Ẹ ṣeun mà.
Ẹ ṣé, àdúpẹ́ sà.
Ẹ ṣeun mà.
Ẹ ṣeun mà.
Yes, sir.
Mo ṣe support ọ̀rọ̀ yín ni wípé DJ Babs ò sí bí. Bẹ́ẹ̀ ni mo bí wípé ẹ ṣé ètò ẹ̀ ń ṣe ìlọ́dún nílùú tiyín ṣó dá tójú di ọba? Ìgbẹ́ náà mo bí mi ń béèrè.
Torí ẹ̀ mo ní ká yà treat topic yẹn Kó tó dọ̀la.
Ìgbẹ́ náà sọ pé ọlọ́jọ́ tẹ́ mọ́ ṣe, ṣé ó dá tó ojúde ọba?
Àmọ́ tí a bá ní parọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá jọmọ Ìjẹ̀bú, bóyá ẹ fẹ́ àbẹ̀ ẹ̀kọ́,
A kì í kú rírì.
Ojúde ọba yẹn ṣì ní number one ní Nàìjíríà. Wọ́n àríjì kìíní yẹn dáadáa.
Aláàjì kọ́ ló mọ́ pa wá next year ń lọ.
Ẹ rí
Mo fẹ́ máa fi fàdé yìí olóró.
Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú, ẹ wúru dọ́bà yẹn náà, bí ọ̀rọ̀ tẹ́ sọ pé dọ́bà tí lórin yẹn náà, àwọn náà máa ń wà well arranged, but bí ẹ ṣe sọ tí wọ́n lẹ́sìn náà.
Àwọn ti fojú ẹ̀sìn wò wá.
Ṣe pé yẹn Christian ò ní lè pọ̀ ńbẹ̀.
Àwọn Ibrahim Chatta wọn lè múra lọ báyìí lọ́ọ̀bẹ̀. Ẹ ti rí báyìí, Aláàjì.
Ok, àfẹ́ bá fẹ́ múra ẹ̀sìn.
Ẹ ti rí báyìí.
So then Christian ò ní lè kópa ńbẹ̀ lọ títí.
Kópa ń bẹ̀ lọ títí.
Meanwhile, gbogbo tá a bá ń ṣe, àti Christian àti Muslim kankan náà.
Yorùbá náà dẹ̀ nílé kópa ń bẹ̀ lọ títí. Aláàjì.
Láwọn ẹlẹ́sìn ìbílẹ̀
Wọ́n ti rí pé àwọn Haúsá ni wọ́n di ibẹ̀ mú.
àní Majority ẹ̀sìn tí wọ́n ẹ ṣe tán gùn wá síbẹ̀ gan, wọ́n tún wé láwàní fẹ́ ṣe.
Láwàní fẹ́ ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn kan tún ní láwàní. So anyway ṣá, àṣà àtọ̀dọ̀ tiwọn nìyẹn.
Tiwọn nìyẹn.
Wọ́n ní báyìí là ń ṣe ní ilé tiwa, ìwọ bòmíì ni.
Ní bẹ́ẹ̀ ni. Tiwa. Bẹ́ẹ̀ ni.
So báwọn
Tí wọ́n nu tí a lè lé, Aláàjì.
Ah, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó ọ̀rọ̀ ní àwọn ìyá ti sọ yẹn.
Adúpẹ́ wa. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ làwọn ìyá ti sọ yẹn.
Tó ẹ bá wa fi nǹkan lé kó tó nípa máa kó lórí ètò.
Èyí tí màá fi lé náà ni wípé gbogbo àwọn lọ́balọ́ba pátá, ọ̀nà méjì máa gbé gbàlájì. Gbogbo àwọn lọ́balọ́ba pátá, mo mọ̀ pé báwa ṣe wò ó làwọn ọ̀pọ̀lọpọ̀ bá náà wo ohun tí wọ́n ṣe lójúde ọba lánàá. Àìmọye festival táwọn náà ń ṣe nílùú tiwọn tí wọ́n àkọ́ bí ara kún, tí wọ́n àká kún, tí ọba Àwùjalẹ̀ táwọn náà bá ka ojúde ọba kún, kò ní rí báyà Aláàjì o.
Ọba kàkún.
Ṣùgbọ́n wọ́n kà kún, wọ́n á gbé àwọn ìgbìmọ̀ dìde wípé kínní ẹ má jẹ́ ò bá jẹ́.
Ìyẹn dùn. Ìyẹn tó fi fáìn gan ni ẹ, because ọba kàkún, gómìnà ìlú tó kàkún.
Bẹ́ẹ̀ ni Alhaji, tọ́wọ́ bá kà kún àtàwọn ìgbìmọ̀, gómìnà ò ní jáde.
Bẹ́ẹ̀ ni. tí wọ́n ṣe ni gómìnà rí.
Gómìnà ti rí pé ìtẹ́ ń ṣe yìí ó tó pé káwọn náà bá wọn gbé.
Ó dàbí kíní dẹ̀ ní mí Ẹja ṣàpẹẹrẹ ń sìn, ṣé ẹ̀mú àwọn olóṣèlú wọn kì í ṣe nǹkan tí ò ní pé wọn.
Bẹ́ẹ̀ ni.
Campaign tí wọ́n bá ṣe ní ojúde ọba yẹn lásán, odidi campaign ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Campaign tí wọ́n bá ṣe ní ojúde ọba.
Gbogbo àwọn lọ́balọ́ba pátá, gbogbo ohun tẹ́yìn náà ń ṣe nílùú yín, ẹ jẹ́ ká gbé lárugẹ. Àmọ́ sọ kankan, Aláàjì, pé ààyè ẹ̀sìn ọ̀tọ̀, ààyè àṣà àti ìṣe ọ̀tọ̀. Eléyìí àṣà wa tá à ń gbé lárugẹ ni, jíjẹ wa, mímu wa. Tábàwò tí wọ́n ṣe ní Ẹdẹ, àwọn náà gbé àṣà wọn jáde, jíjẹ mímu wọn, wọ́n ṣe máa ń jẹ ẹ̀kọ́ àti láwọn, àwọn náà gbé àṣà wọn jáde ni. Tábà wo Ọlọ́jọ́ festival, àwọn náà ń ṣe ọlọ́jọ́ pé ọlọ́jọ́ kéde pẹ̀lú ọlọ́jọ́, Ọlọ́run ni ọlọ́jọ́, àwọn náà ń sọdún Olódùmarè ni, àwọn náà ń gbé àṣà àti ìṣe wọn lárugẹ ni. Gbogbo àwọn àlù tó kù náà ní tá bá wo Òṣogbo náà, ọdún Ọ̀ṣun Òṣogbo, àwọn náà ti bẹ̀rẹ̀ gbé àṣà àti ìṣe lárugẹ ni. Ẹ jẹ́ kí gbogbo ọdún táwọn náà bá ń ṣe nílùú wa, àwọn lọ́balọ́ba wa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ká má fi ti ẹ̀sìn, ká má fi bàjẹ́. Ẹ̀sìn yàtọ̀ sí àṣà. Bẹ́ẹ̀ náà ni àwọn gómìnà ìpínlẹ̀ ìpínlẹ̀ pátá, ẹ jẹ́ ká wo nǹkan tí gómìnà ìpínlẹ̀ Ògùn táwọn náà gbé ṣe látàrí pé wọ́n darapọ̀ mọ́ wọn pé ká jọ gbé ojúde ọba lárugẹ. Tí gbogbo gómìnà ìpínlẹ̀ náà, gbogbo tó bá ń ṣe nílùú yín tó dàbí pé ìlú kéréje kéréje wọ́n ń gbé àṣà àti ìṣe wọn lárugẹ, ẹ bá wọn fọwọ́sowọ́pọ̀. Tí wọ́n bá ti rí gómìnà ń bẹ̀, látàrí gómìnà àti ọ̀pọ̀lọpọ̀ aráàlú níbòmí wọ́n wà.
Àtọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́.
Ojúde ọba, tá a bá ń wo gbogbo ẹ tí lè wò tán, àwọn olórin gan wà ń bẹ, àwọn olórin pọ̀pọ̀ wà ń bẹ, mo rí lè kẹ́sì, mo rí gbogbo wọn. Inú iṣẹ́ mi pé nígbà kan gbogbo wọn ò ní wá, àwọn náà wò pé ojúde ọba yìí, jẹ́ kí mi náà lọ showcase ara mi.
Torí wọ́n rí pé ó ti nítumọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ wá. Èmi káwọn kẹlẹ́ gbọ́ Ọlọ́run lẹ́sẹ̀ àwọn kí o ṣe odò gá lọ bẹ̀.
Aṣọ Fàdèyí lórí tẹ̀tí ẹ̀ sọ yẹn.
Bẹ́ẹ̀ máa wọ́n tó fàdé olóró Aláàjì.
Ó ti tán.
Bẹ́ẹ̀ tó ti wá ní kí n ṣe bíi àjẹun Tí bá ní ìmù jíde àbúzá ní ọmọ Ìjẹ̀bú Òde sí ni, bàbá débẹ̀ yóò gba family house wọn lọ, yóò Fèmí nìkan lé lójúde ọba.
Ẹ fẹ́ lo tábìjà. Ẹ nídìí àjẹun. Tó ẹja máa lọlé, ká lọ prepare fún abala kejì lórí ètò.
À ń gba bẹ́ẹ̀.
Lábala kejì yẹn, Ọ̀rọ̀ bàbá Adébóyè òun la máa gbé yẹ̀wò. Bàbá Adébóyè sọ̀rọ̀ ńlá kan jáde tó jẹ́ pé gbogbo èèyàn ló dẹ̀ yẹ kó gbọ́. Tó ìyẹn la máa gbé yẹ̀wò lábala kejì. Tó ayé gbẹ̀ngbẹ̀ jáde.
Àwọn gba pábì lọ fún ti àkọ́kọ́ ètò.
Orí kẹtẹ máa kọ́ àmì lọ apẹ̀yìn dá.
Àti lọ ní àlọ break time. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí àtijọ́ béèrè ètò yìí tí ẹ gbọ́ wa, àtẹ̀yìntẹ̀ pé wọlé o, àtẹ̀yìntẹ̀ pé wọlé, àkíwá pé ẹ ṣé o. Kó tó ìgbà tó mọ̀ pàdé ní abẹ́lẹ́lẹ́ kejì mi tí ń tòótọ́, Bímbọ́ Ọlágbàjú tó gbé mọ́ sí ayé bọ̀bọ̀ látàpá bí.
Ẹ ṣeun.
Kàkà pé eré o, eré eré kàbìtì.
Olólùfẹ́ wa, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.